الرحمن الرحيم. يا أيها الناس ضرب مثل فاستمعوا له. إن الذين تدعون من دون الله لن يخلقوا ذبابا ولو اجتمعوا له. وإن الله يصطفي من الملائكة رسلا ومن الناس إن الله سميع بصير. يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور. حملنا إلهي إذ هدانا بفضله مرشدنا عبد الرزاق المبشر. آفاق ربك ذو الجمال وذو البقاء.
آمين. آمين.
أبقاك ربك دائما بسلامتي.
آمين.
أبقاك ربك دائما بسلامتي. وليلا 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 وليلا
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
آمين.
اللهم صل بحيك وقيومك على سيدنا محمد عبدك نبيك رسولك النبي الأمي الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم.
آمين.
وعلى آله حق قدره ومقداره العظيم.
آمين.
كما صلى الله عليه وسلم.
صلى الله عليه وسلم.
Ẹgbẹ́ àbílẹ̀ kan sí sallallahu alaihi wasallam. Kátùmọ̀ ẹ̀rọ kan sí sallallahu alaihi wasallam. Tó bá jẹ́ pé yẹn náà láti ṣe mòlídì.
Masha Allah.
Ẹ̀bẹ̀ nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run gbogbo nǹkan àbí kí yẹn bẹ̀ lé lórí. Bó ti jẹ́ pé condition wà pé kò ṣiṣẹ́ ládàá tán àbí kò tún bẹ Ọlọ́run kó gbà. Iṣẹ́ kan wà tí yẹn bá ṣe kò ní ìdúkò bẹ̀ yìí. Hátìmọ̀ màkàdìyà.
Sallallahu alayhi wa
Yóò gbà ní òun la sàlámù bá bàbá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Inna salata bìkínì kan lama kabulatan. Àsàlátù ṣiṣẹ́ fún Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí ń ṣe Ọlọ́run ó máa fojú yọnu wò kódà bó fẹ́ lọ́run bínú sí tẹ́lẹ̀.
La ilaha illallah.
Táàmù tí ń ṣe àsàlátù lọ́wọ́ yẹn Ọlọ́run ò ní rántí pé ẹni ìbínú òun ni mọ́. Ó ti di ẹni àmàlù náà.
Nabi Muhammad.
Gbogbo iṣẹ́ yòókù ó wà under maybe pé Ọlọ́run ó gbà bí òní gbà. Èyí tó ṣú ọ̀pọ̀lọpọ̀ gbà ní àsàlátù fún àdébà Muhammad. Òun gángan ní ó initiated, seconded by the Malaika. Ó wá pe àwa tabajẹ́ mùmínì lẹ́yìn náà sàṣàlátù fún àdébà Muhammad. Àsàlátù ṣíṣe yẹn la wá là ń ṣe. Àwọn èèyàn kó sì ti sọ pé ó ti pọ̀ jù. Ọ̀kan ní àwọn àfa ńlá ńlá, àfa ńlá ni o. Ó ní àsàlátù ṣe fún àdébà Muhammad, ó ní just once in a lifetime náà ni. Ó tó bá ti ṣe ọ̀kan kò sí kò ní problem ni. Ó ní kò ní ìdíkò máa ṣe ọmọ pé ọ̀kan náà lọ́wọ́ ní ká ṣe. Wọ́n pe àfa ìjọ kéwú o, but ilẹ̀ ń kọ́ là ń lọ. Kò fẹ́ ṣe ni o. Ní tí wọ́n ń kọ́ àwọn èèyàn bọ́ọ̀ sí ní ṣe, but ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Mo kí àwọn àfa lọ́pọ̀lọpọ̀ ní òkúlù mo nílò ọdún yìí yàtọ̀. It is láì kọ́ lẹ́tà sẹ́ni kankan. Ọlọ́run January 20th, Ọlọ́run sọ àbá ṣe la ilaha illallah. Jẹ́ ká lè ṣiṣẹ́ sincerity.
Àmín.
Tí a bá ti lè ṣe Ọlọ́run gbà. Yá lè ṣiṣẹ́ sincerity.
Àmín.
Jẹ́ ká ṣe nǹkan tó lọ Ọlọ́run fọlọ́run.
Àmín.
Ọlọ́run mọ́sá bá mọ́ọ̀nì 20 January 20, Ọlọ́run bá a ṣe o. Yóò rọ̀ wá lọ́rùn kó sì yẹ wájú tí a pẹ̀lú wá lọ. Ọlọ́jọ́ ọ̀kan Ọlọ́run. Káwọ́lá náà lọ́wọ́ báyìí. Káwọ́lá lọ́wọ́. Ẹ mọ̀ pé àwọn aláhànú, àwọn tí ara wọn jìn, àwọn tí ara wọn jìn, inú ẹ tó ahọ́n rẹ̀ jìn tí yóò fẹ́ mọ ibi tó kù sí iṣẹ́ Ibrahim. Wazamani fi makani wa makani fi zamani. Gbogbo àyè ṣé òun ló ní wẹ̀. Gbogbo ìgbà wọn ló ní èmi mo ní. Ẹ ká lọ. Wàláì tó bá yí ọbẹ̀. Alhamdulillah.
Alhamdulillah.
Ẹ jẹ́ n fúnra pẹ̀lú sí ìgbà. Gbogbo ẹ̀rọ wọ́n bá àdúgbò lọ́wọ́ lọ́wọ́ jẹ́ àrí yín pẹ́. La ilaha illallah. Gbogbo ìyá wọn lọ́wọ́ jẹ́ àrí yín pẹ́. Gbogbo àjàmọ́ tá ní àjàmọ́ ní sàátì bá tí 1.3 million Ọlọ́run mọ́ṣẹ́ àgbàdo kálukú wa. Nígbà tí ò sí bẹ̀ tẹ́lẹ̀ náà ti wà mẹ́ lónìí torí gbogbo àti sàátì bá ti mílíọ̀nù náà. Ọlọ́run mọ́ṣẹ́ àgbàdo kálukú wa. Ṣéwù ní àlùwìláyà.
Alwilaya.
Nǹkan tí ń jẹ́ wìláyà. La alamatun turafu biha bal la ya'rifu al-waliyya illa al-wali. Ṣé òun ní kò sí tí wọ́n máa fi dá wòlíì mọ̀? Nǹkan yọ̀ kan ni pé wòlíì mi máa mọ̀. Walau kana laha alama. Tó bá jẹ́ pé wìláyà bá ní sáìn tí wọ́n fi mọ̀, lakana husnu amalihi lillahi wa husnu mu'amalatihi bi khalqillah. Aw bi kulli ma'lum. Ó ní nǹkan yọ̀ kan bẹ́ẹ̀ kàn ní pé wòlíì yẹn àárín òun àtọlọ́hun kò ní jẹ́ ó dàrú, kò sì ní jẹ́ káàárín òun àti àwọn ẹ̀dọ́ Ọlọ́run náà dàrú. Ó ń tẹ́lá ti rí yìí ẹ máa fura sí lẹ́yìn ẹ pé wòlíì ni. Lè anáwó ṣé òní torí bẹ́ẹ̀ tí jẹ́ wàlí yìí yu'amalu al-aliki mu'amalati sayyidihim fakat. Oh my God. Ó ní ẹni tí jẹ́ wòlíì yìí, ìṣe tí ó máa bá gbogbo àwọn ẹ̀dá ṣe, ìṣe tó ní wọ́n ní kò ní rí wọn, ọba tó ní wọ́n ní rí lára wọn. Mu'amalata sayyidihim. Ọ̀rọ̀ yẹn kún kò sáré lónìí. Mu'amalata sayyidihim. Mo fẹ́ kọ́ ọ̀rọ̀ yẹn dánú kálíjà ìbáta gbogbo rẹ̀. Ya'lamu anna al-khalqa alatun yu'arriku Allah. Yu'arriku Allah. Ó ní yóò ti rí gbogbo ẹ̀dá wípé irinṣẹ́ kan ni wọ́n tọ́lọ́hún ń lò wọ́n síbi tó bá wù ú. Ó ti rí pé gbogbo ẹ̀dá irinṣẹ́ Ọlọ́run ni wọ́n, ibi tó bá wọ Ọlọ́run ni wọ́n ni ó lò wọ́n sí. Irinṣẹ́ yìí ò lè dá ṣiṣẹ́, àbí kí ẹnìkan máa drive ẹ̀, àbí kẹ́nìkan máa engineer, àbí kẹ́nìkan máa tune ẹ̀. Làbá fi ní anàlẹ́kọ̀lẹ́mù wal iqtidaru al-asabi. Anàlẹ́kọ̀lẹ́mù Wàlí ìkìtìdáàrú lọ àṣàbí. Aráàlú kàlẹ́ aláàtì.
Alani.
Ara lẹ́nu mi. Aráàlú kàlẹ́ aláàtì. Wàwà muharriki. Àná lọ́kọ́lámù. Wàlí kìdáàrú lọ àṣàbí. Àná lọ́kọ́lámù. Wàlí kìtìdáàrú lọ àṣàbí. Aráàlú kàlẹ́ aláàtì.
أراني كالآلات
Wàwà muharriki. Oríra mi mo dà gẹ́gẹ́ bí irinṣẹ́ ni wàwà muharriki. Ọlọ́run ní wàá lò mí síbi tó wù. Analukọ́lá wà ní yóò ti dá lóde àṣọ. Analukọ́lá wà ní yóò ti dá lóde àṣọ. Analukọ́lá ó ní pẹ́ẹ́nì ní I am bought a pencil in the hand of the
Creator.
Ṣé o sọ bẹ́ẹ̀?
Allahu akbar.
In qala laka insanu shay'an qabiha. Tí èèyàn kan bá sọ tí ò dá sí ọ, fa'alamu annahu ma fa'ala shay'an. Ìwọ ni pé nǹkan ló sọ. Qulta lahu al-amrayn, sọ̀rọ̀ méjì sọ́nà. Imma kufrun wa imma zulmun. Tó bá sọ̀rọ̀ sí ẹni yẹn pé ó ṣàbúrú fún mi, nínú kó ti ṣe kèfèrí àbí kó ṣàbòsí. Ìmọ̀gbọ́ ikima tó lágbára. Nǹkan bẹ́ẹ̀ tá annahu al-fahim fàdáàzẹ̀ ìtàkù fa asa kufuru. Tó bá rí pé òun ló ṣe tó dá yẹn fún ẹ, ó wá san lẹ́sàn aburú, ó ṣe kèfèrí nítorí pé òun ló ṣe, òun kọ́ ló ṣe, Ọlọ́run ló ṣe. Allahu akbar.
Allahu akbar.
Wa in alimta anna al-fahim lillahi wa jazaytahu. Tó bá mọ̀ pé Ọlọ́run ló ṣe, òun kọ́ ló ṣe, ó tún máa san lẹ́sàn aburú yẹn padà. Zalamta, ó ṣàbòsí fún un. Ó tún mọ̀ pé òun kọ́ ló ṣe, kí ló tún ṣàbùrú ti fún. Tàbí àtàní ṣàrùn. Ṣé òun ní ìwà méjì aburú ni o? Sókùn zẹ́ni ní bìlẹ̀ hákì wal khalqi. Kí ẹ máa ra aburú sí ọ̀dọ̀ Ọlọ́run, kí ẹ máa ra aburú sí Ọlọ́run, àbí kí ẹ máa ra aburú sí ọ̀dọ̀ Ọlọ́run. Wàbí ìyá tó lè fẹ́ sí alẹ́ kejì. Kó túmọ̀ àbí alákọ̀ọ́kọ́ nìyẹn o, kó máa rí pé Ọlọ́run ṣe àìdá sí ọ, àbí kó máa rí pé ẹ̀dá kan ṣe àìdá sí ọ. Ẹlẹ́kejì ni pé wàbí ìyá tó lè fẹ́ sí alẹ́ kejì. Kó máa wá rí pé olóńgbà lórí ẹnìkan. Ṣé o ní ìzára ayé tàbí àlùkà? Ẹ̀gbọ́n ibi tí ń lọ ni o. Mo fẹ́ lẹ́yìn ṣe tàkùdí mi. Ọ̀tọ̀ ní lẹ́sọ̀ tó ń fẹ́ ṣe, mo fẹ́ sọ̀rọ̀ lórí ìfẹ́ ànábì àti mọ́lìdì ni.
Sallallahu alaihi
wasallam.
But mo fẹ́ gbọ́dọ̀ ṣe wọ́n. Ìzára ayé tàbí àlùkà tó bá dẹ̀dá kan, imma an yakuna akbaru minka aw asgar aw afkar aw agna aw a'lam aw aj'al.
Allahu akbar.
Ṣé òun tó bá dẹ̀dá kan, nǹkan tó lè ra òun kó dàgbà jù lọ, nínú kó kéré sí ọ, nínú kó kéré sí, nínú kó dàgbà jù lọ àbí kó kéré sí, nínú kó lówó jù ẹ lọ àbí kó lówó jù lọ, nínú kó nímọ̀ jù lọ àbí kó jálá ìmọ̀kan jù lọ. Fàzára ètò àgbẹ̀rù mínkà, ṣé òun tó bá rí nǹkan tó dàgbà jù ẹ lọ, fakulu aza afdalu minni. Sọ pé ah, bàbá yìí ló lálọ́dọ̀ Ọlọ́run jù mí lọ o. Kálífà alàkàfíra nínú àtà àti mọ́lámà fàáyì. Àwọn eléyìí ti kírun, ẹni tó kírun 70 years ń kírun, irú mélòó ni èmi kí fi irú yẹn gbọ́lá fún kó ti jù ẹ lọ. Lọ́mọ rẹ nìkan kó gbọdọ̀ nìkan lọ́mọ rí gbogbo yẹn pàtó ọ̀lọ́. Tó bá dé ọmọ kékeré kan tó pé àsìkò ní kàfi sí ni tí ọlá tí èjì ẹ kéré sí tiẹ̀, ṣé òní máa rí pé asa àbẹ̀lù mi ní náfà àlàkàfíra nínú sàmì lùsùgárì sí nìyí. Ọmọ yìí náà mọ̀ lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run jù mí lọ, kò tí ì ṣẹlẹ̀ tó mi, ọjọ́ olóde ìdáyé náà tó gbọ́lá fún jù ọ lọ. Wọ́n zára ìta àfikàrù mínkà, tó bá rẹ̀ nìkan tí ò lówó tó ẹ, fàkúlà wù áza àfẹ́lù mi ní tó sọ fún pé eléyìí tún lọ́lá jù mí lọ lọ́dọ̀ Ọlọ́run. Kàdí àǹfàkà àdínàmíkà, tó bá rẹ̀ nìkan tó lówó jù ọ lọ, kò sọ pé áza àfẹ́lù mi ní eléyìí ó mọ̀ lọ́lá lọ́dọ̀ Ọlọ́run jù mí lọ. Kàdí àǹfàkà kàfíìrà mi nà mẹ́rin máa lẹ́nu akùdùrù àlè, ó ti náwó sójú ọ̀nà náà rẹpẹtẹ tẹ́mi ò tiẹ̀ lówó tẹ́mi ò ná tó tiẹ̀. Wà ìzára ìta àfùkàrò minka fakul aza afdalu minni maktasaba kathira min al-ismi fil mu'alamati likillati zati yadihi. Wọ́n lẹ́nìkan tí olówó sọ pé eléyìí fún bọ́lá jù mí lọ, kò rówó tó fi ṣe lọ́hùn tẹ́lẹ̀. Tó bá rẹ́nìkan tó nímọ̀ jù ọ lọ, sọ pé aza afdalu minni, eléyìí lọ́lá jù mí lọ, nítorí pé innama yakhsha Allaha min ibadihi al-ulama. Àwọn tó bá ní Tó mọ Ọlọ́run, àwọn ìgbà àfa lẹ́yìn tí ń jẹ́ pé ó bẹ̀rù Ọlọ́run. Ẹ tó bá bẹ̀rù Ọlọ́run làáfà kó sọ pé aza ọ̀gbẹ́nu mi ní, torí pé kánà àṣà mínkà ní kàṣẹ́rẹ́pẹ̀ ìlú mi, ìmọ̀ rẹ̀ pọ̀, yóò jẹ́ kó lè bẹ̀rù Ọlọ́run jù ọ lọ. Wàzára ẹ̀ta àjà ẹlòmínkà tó bá rẹ̀ nìkan tí ò nímọ̀ tó ẹ sọ pé aza ọ̀gbẹ́nu mi, á eléyìí náà tún jù mí lọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, Ọlọ́run kò sọ pé kò mọ̀ ní.
Allahu Akbar.
Ẹ sọ pé sallallahu alaihi wasallam. Ìgbà tí nǹkan tó dà wọ́n ìbára wọn ní àyín sì ká fún jọmọ́ ìlàlẹ́ ní Madina, nílùú àbẹ́bà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹnìkan lọ Madina lónìí, wá pè pé on my way to Madina. Ó lóun lọ Madina, on my way to Madina. Ó text mi, on my way to Madina. Ó ní ziyarata sayyidil wujud, ní ziyarata sayyidil wujud.
Sallallahu alaihi wasallam.
Èmi náà kàkọ́ sí pé balligh salami ila nuril Madina.
Sallallahu alaihi
Wa qul lahu Abdurrazzaq yaqra'uka salam wa qul lahu Allahumma salli ala sayyidina Muhammadin nuril Madina wa ala alihi wa sahbihi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Ṣètò àwọn wájú iṣẹ́ mi ni wọ́n sọ fún padà, wọ́n sọ fún padà. Òun ni nuril Madina. Madina yẹn, àwọn láti lọ ní kí ní ìwọ yìí sì fún, but ẹ jẹ́ kí n try bóyá mo lè gbé kalẹ̀. Ẹbí ilé rẹ̀, ibi ilé rẹ̀ ní mọ́ṣáláṣí ẹ̀ wà. Yàrá òní nígbà yóò ní àtisọ́fún àǹtá ní àná jẹ́ ìlú ni. Tẹ́tí rí tánà bá ti wá wọlé wálé, gbogbo àwọn sàbẹ́ ní olọ́lé wọn, gbogbo wọn lọlé wọn. Ọkùnrin kan yarí òun lọlé, Abdullahi ibn Mas'ud. Ṣé lọlé
الله تعالى عنه.
ìkáyọ̀ kan àwọn bá ní kí ẹ má ṣe wúrídì, ẹ má ṣe àṣàwájú, ẹ má ṣe mòlídì, ọ̀lá àwọn ọmọ ṣe ọmọ kúrò wà ní. Ní táwọn yẹn ṣe ààrẹ opportunity àti ṣe a sì fẹ́ gbọdọ̀ àjọ nìkan náà ni. Àwọn náà gbọdọ̀ ṣe nǹkan kan nípò ń bẹ̀. Àdéhùn kan ní kà fún wa lórí mọ́lìd lónìí. My own personal deduction, mo ronú lórí ń bọ̀. Abdullahi Mas'ud òun wà jókòó lẹ́nu ọ̀nà yàrá rẹ̀ báyìí.
رضي الله تعالى عنه.
Nǹkan tí máa ń fẹ́ tiẹ̀ ni pé táwọn ẹbí bá jí, òun ló wò ó kó kọ́kọ́ rí, kẹ́nìkan tó rí èmi mú kọ́kọ́ rí. Ẹ̀yẹ bá lẹ́ Muhammad.
أجربا أجر
Adéyọba ni tọ́ sẹ́ni pé ẹni tí gbogbo àmọ̀ pé máa ń pèrú bá lẹ́bi ní Bilal, wọ́n á máa pèrú nǹkan lóòrù táwọn ẹbí bá jí kó tó kásùbà. Ẹ̀sìn bá mọ̀kànlá ló sọ Sahih Bukhari ni irun yẹn, irun ta ajud. Ẹni tí máa ń pèrú yìí, Abdullahi ibn Mas'ud.
مسعود رضي الله عنه.
Abdullahi ibn Mas'ud òun ní a máa pẹ̀lú ẹgbẹ́ ìdìde àwọn ìdìbò ẹ̀yàn náfìlà tó kálukú náà jẹ fún àyàn náfìlà àwọn yóò máa trooping, but òun ti kọ́kọ́ rí opportunity fún òun lòun kọ́kọ́ rí iwájú rẹ̀.
ابن مسعود رضي الله الله عليه وسلم.
Ó wá dijọ́ kan, ibà bá máa dé Muhammad.
Sallallahu alaihi
Ibà ní wọ́n mú ibà nìkan, àmọ́ jẹ́nẹ́tọ̀ ẹ̀ but èyí ó jẹ́.
الله الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
وسلم.
Èyí
Sallallahu alayhi wa sallam.
الله عليه
àmọ́ jẹ́nẹ́tọ̀ ẹ̀ but nǹkan kan yóò bá dé Muhammad ju àlùtòrábù àlùhùmà, ara ríro àti oyin ibà, nǹkan méjì tí wọ́n ṣe náà nù. Ó dà pé èyí
الله عليه وسلم. الله
Sallallahu alayhi wa sallam.
sallallahu alaihi wasallam.
الله
Sallallahu alayhi wa sallallahu.
Ìsàwọ́ pàdé Muhammad tí bàbá dẹ̀ mú òtútù ó mú yóò máa gbùn báyìí, torí kìí ṣe lásán ní ìgbà tí wọ́n mú un, àlejò dénú.
الله عليه وسلم.
Ibà yẹn wá mú for 7 days, àdébò jáde ní yàrá.
الله عليه وسلم.
7 days. Àwọn sàábẹ́ wọ́n wá ṣe tẹ́ǹtì, àwọn kan ṣe tẹ́ǹtì sẹ́yìn ọ̀nà mọ́ṣáláṣí, àwọn kan ṣe tẹ́ǹtì sí ẹ̀yìn mọ́ṣáláṣí, àwọn kan ṣe sí ẹ̀ǹkùnlé mọ́ṣáláṣí. Pẹ̀tọ́ ìgbà wò la fẹ́ ṣe bá tara ọ̀gá òye báyìí? Ẹ̀rù ń bà wọ́n. Àlejò sì sọ kankan fún wọn.
الله عليه وسلم.
Pàtó wá dijọ́ kẹjọ, láàárọ̀ ọjọ́ kẹjọ, wọ́n wá ń kí àsùbá lọ́wọ́.
الله عليه وسلم.
Wọ́n wá ń kí àsùbá lọ́wọ́. Wọ́n ṣe wá ń kí àsùbá lọ́wọ́, àlejò kan ká kọ́tìnì Kọ́tìnì yẹn for the past 7 nights, ànábì ò ká.
الله
Fúnra rẹ̀ ló wá ka, tó bá dẹ̀ ti ka ṣètìlí iwájú rẹ̀. Àdúgbò mi nà shams,
الله صلى الله عليه وسلم.
àdúgbò mi nà kàmà, iwájú ẹ̀ mọ́lẹ̀ ju òun lọ. Mo sọ fún ajọ́ kan rí, Sayyidatuna Aisha ìyàwó àdúgbò Muhammad, ní aṣọ ànábì kan ya ní wọ́n ń bá ara abẹ́rẹ́ bá jábọ́, kò lè sí iná ńlé, kò sówó, kò sí fìtílà, nígbà ń lo làákàyè fi ń rán aṣọ yẹn náà ni kò ní wọ́n ń wá abẹ́rẹ́, ní wọ́n ń wá abẹ́rẹ́, kò rí.
الله عليه وسلم. الله تعالى عنه.
Ànábì yẹn tó wá dé òun fẹ́ wọṣọ yìí sàn dààmú, ànábì kan yọ ni tó dá ànábì ọba yìí ẹ ti rí níwájú ọba yìí kan mọ́lẹ̀ ni ó kàn rí ìmọ̀lẹ̀ àmọ́ tàn níwájú rẹ̀.
الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
Ànábì wa kákọ́tì ṣẹ́gbẹ́ kákọ́tì sẹ́yìn Abubakar ní lídìí irun ètò rí kì í ṣe ẹni tí ó débi kan tó máa wá kí
الله عليه وسلم. الله عليه وسلم.
ògèdègèdè wọ ọjà, ó wọ ọjà, ẹyẹ ẹyẹ ká á dúró. Ògèdègèdè wọ ọjà, ó wọ ọjà,
Ẹyẹkẹyẹ kàdú.
Ànábì Muhammad kì í ṣe ẹni tí ó débi kan tó máa wá kí òun nìkan náà lọ́wọ́ rí lẹ̀.
Sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Báwo ni ṣe kákọ́tì gbogbo ti rí ìmọ̀lẹ̀ yẹn ti tò. Alábìnrin ni wọ́n kàn sí tọ́pù yìí sẹ́ni abẹ́kẹ́ ló kírun mọ́ pé ọ̀gá yà ó alábìnrin ọmọ kírun lọ. But Abdullahi ibn Mas'ud ẹ bá sọ fún ẹ díẹ̀ lọ́wọ́ ọ̀tàlá Abdullahi ibn Mas'ud ní láyé ẹgbẹ́ tó sọ ó ní ẹgbẹ́ kànú ṣe kọ́ sí yàrá.
رضي الله
One day the beautiful apostle sallallahu alaihi wasallam fell ill. Okay, mo ti fọ́ bìkan bẹ́ẹ̀. Ànábì lọ lè kí àwọn tó wà ní Baki cemetery, ó kí wọn, wọ́n ní salamu alaikum alal kubur, mo kẹ́yìn ẹ̀tẹ̀ wọ́n sáré, ah, wà aṣùwàkà, mo mísì yín o, wà aṣùwàkà, mo mísì yín.
الله الله
Sábẹ̀ kan tẹ̀lé nábì ní ojú àdúgbò nábì ní pé àwọn ìkọ́kọ́ mo mísì o, wà aṣùwàkà ìkẹwà ni mo tún mísì àwọn ọmọ ìyá mi.
الله
Sábẹ̀ wá ní pé ah, sáwọn tó ti kú lẹ́yìn pẹ̀lú ọmọ ìyá yín, àlẹ́bí ní irọ́ o, sáwọn wà ní ọmọ ìyá yín tẹ́ mísì ẹ̀yẹ mísì wa jẹ́ ìrora lójoojúmọ́. Ó ní lásìtún bí ìwà ni. Ó ní in kuntu ìwà ní ìwà sahaba, you are my brother through companionship.
الله أكبر. الله أكبر.
But àwọn brother mi ti ń sọ àwọn tó wọ áhìrù zaman lẹ́nu yàrá yìí lẹ́nu yàrá ò ní ọ̀hún rí mi.
الله عليه وسلم.
Òmí inú wọn yóò fẹ́ ẹ̀ ná gbogbo tó nítorí kó lè rí mi.
الله
Sallallahu alaihi wasallam.
Wọ́n mú ìwà ni àwọn ọlọ́mọ ìyá mi ti àwa ní àwa ní àwa ní àwa ní mísì.
الله عليه وسلم. الله عليه وسلم.
Ó wá ti wọlé lálẹ́ ní àárọ̀ ọjọ́ kejì tí wàá ṣí kọ́tìnì yẹn. Tẹ̀lé bó ṣe wá ṣí kọ́tìnì, gbogbo àwọn fẹ́ stop irun, àlẹ́ mi ní wọn kírun. Abdullahi bin Mas'ud ó wá ní ẹ dákun ẹ ní sùúrù, mo fẹ́ kà á ní.
الله عليه وسلم. صلى الله عليه وسلم.
To stay in prayer. He told them to stay in prayer. But Ibn Mas'ud ó sọ pé the prayer could be repeated, but that look can never be missed.
الله أكبر.
Ẹ bá ní bá dé Muhammad.
صلى الله عليه وسلم.
Asa hazal hadith min Sahih al-Muslim. The prayer can be repeated. Wọ́n lè sanwó yìí. Ṣùgbọ́n kí yìí ànábì lọ.
الله عليه وسلم.
Mo ti ìrírí lẹ́yìn ọmọdé la òun ní òkìrù ní kírun mi lẹ́tà.
الله عليه وسلم.
Fatabassama Rasul, ànábì wa rẹ̀ musa kan smile, ó kàn wọlé lọ.
الله عليه وسلم.
Ló fi jẹ́ pé áhìrù la áàdì bí sàábà sàábìtà ànábì mìtì gbẹ̀yìn tó jọ wúra wọn gbẹ̀yìn tí ò fi yájú mọ́ Ibn Mas'ud.
رضي الله تعالى عنه.
Ó níbi tí n drive o, I'm driving somewhere. Ọlọ́run jẹ́ ń jẹ́ dẹ́rẹ́bà dáadáa.
Àmín.
Àwọn tó wá ní ká bọ̀ ṣe mọ́lìd, their concern is two, nǹkan méjì ni, nǹkan méjì ni concern wọn, and the concern wọn yẹn èmi náà bá wọn share.
Náà.
Wọ́n try láti protect the tawhid. Àwọn tó ní ẹ ti lè yàn anábìjọ tí ń ṣe mọ́díwùjù kàsídà yín pọ̀, mọ̀lídì lálẹ́, mọ̀lídì lọ́sàn-án, mọ̀lídì January, mọ̀lídì December, mọ̀lídì kiri, everyday mọ̀lídì. Àwọn yẹn nǹkan tó ń sọ ni pé tẹ bá fẹ́ràn rẹ̀ gan yẹn, ó lè dọ́lọ́hún mọ́ yín lọ́wọ́ tẹ́ wọn wá sí gẹ́gẹ́ bí àwọn Kírísítẹ́nì ṣe wọ́n ti pe Jésù lọ́lọ́hún.
Náà.
Tó bá jẹ́ pé fí àwọn nìyẹn, mo ṣí àì ọ̀kan nìyẹn o. The second fi àwọn òun ni pé Ní tá à ń pè ìyẹn ní ìbáwọn ṣíà torí pé kò sẹ́ni tó mọ bá nàbì tító.
الله
Sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Ẹ̀dẹ̀ yìí tí mo bá wọn ṣíà yẹn, òun ni wọ́n bẹ́ẹ̀ explain fún wọn lónìí kan gbọ́. Ní tí òye wọn bẹ́ẹ̀ mo fẹ́ ṣàlàyé fún wọn yìí. Adé Muhammad
صلى الله عليه وسلم.
ẹ bá jáde, tó bá jáde, tó bá wà ní kó jáde.
الله
Ṣé tí wọ́n á máa pariwo pé ní tá à ń ṣe pé bídíà ni, wọ́n ní innovation ni, wọ́n ní ọ̀ celebrate mòlídìí lójú ànábì, wọ́n ní ànábì ò celebrate mòlídìí. Wọ́n ń convince ọ̀pọ̀lọpọ̀ ọkàn. Ṣe tó bá ti rí ẹ convince, kó mọ̀ pé ẹni Ọlọ́run ní ọ ni o.
Alhamdulillah.
Tó bá ti rí ẹ convince, mọ̀ pé ẹni Ọlọ́run ní ẹ.
Alhamdulillah.
Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
ó ní
صلى الله عليه وسلم.
salasun, mo ti kàdí sí fún wa ní Itania, but mo mọ̀ yìí expatiate ẹni mọ̀ fún òní ṣe wá sí mi gẹ́gẹ́ ni o.
قال
Salasun, nǹkan mẹ́ta, máa kunna fihi, ẹni tí nǹkan mẹ́ta yẹn bá wà lára ẹ̀, wajada halawata al-iman, yóò rí adùn ìmánì, ìmánì yóò gbádùn Ọlọ́run, kò ní di kèfèrí. Gẹ́gẹ́ lẹ́nu sọ̀rọ̀ wajada halawata al-iman, yóò rí adùn ìmánì. Nǹkan mẹ́ta, ẹ dákun, mo fẹ́ ká ní òtí ẹ̀ o, torí àwọn ṣìnà tó ń ṣìyàn lọ́nà ti pọ̀. Alákọ̀ọ́kọ́, an yakuna Allaha wa rasulahu ahabba ilayhi mimma siwahuma.
الله أكبر.
Alákọ̀ọ́kọ́ ni pé kó jẹ́ pé Ọlọ́run àtànẹ́bí ẹ̀ ni wọ́n fẹ́ràn ju gbogbo nǹkan yòókù lọ.
الله عليه وسلم.
Kó jẹ́ pé Ọlọ́run àtànẹ́bí ẹ̀ ni wọ́n fẹ́ràn ju gbogbo nǹkan lọ. Their own personal self inclusive. Ọmọ rẹ̀ fẹ́ràn ànábì ju ara wọn náà lọ. Alákọ̀ọ́kọ́ ni ìrẹ́jà tó máa tẹ̀lé mi. Ẹlẹ́ẹ̀kejì, an yuhibba al-mar'a la yuhibbuhu illa lillah.
Na'am.
Kó fẹ́ràn ọkùnrin kan, kò fẹ́ràn nítorí nǹkan kan, nítorí Ọlọ́run ló fi fẹ́ràn. Ó di mélòó? Kó fẹ́ràn ẹnìkan, kó má fẹ́ràn nítorí nǹkan kan tó pé ah, mo fẹ́ràn nítorí Ọlọ́run.
Méjì.
Kì í ṣe wọ́n jọ ṣe business, wọ́n jọ pa business pọ̀, kì í ṣe wọ́n jọ jẹ́ ẹbí, kì í ṣe wọ́n jẹ́ ìyàwó ẹ̀, kì í ṣe nítorí kó jẹ́ ọmọ ẹ̀, kì í ṣe kó jẹ́ bàbá ẹ̀. Ó fẹ́ràn lillahi wa rasulihi, ó fẹ́ràn nítorí Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì ni. Ẹlẹ́ẹ̀kẹta, an yakraha an ya'uda fil kufr, kẹ́rù ó hẹ́ẹ̀tì pé kóun di kèfèrí, pé ah, ìfẹ́ di kèfèrí o. Kàmá yakrahu an yulqa fin nar, bí ò ṣe ní ìwù kọ́ jù sínú náà.
الله أكبر.
Ṣẹ́tì àdìsí tí mo kà yìí àti pọ́ìntì tálẹ́bí mú jáde mẹ́tẹ̀ẹ̀ta, ó ti jẹ́ kí á mọ̀ yìí pé àwọn tá à ń ṣe mólìdì á lè commit bídíà láéláé.
الله عليه وسلم.
Ìdí àgà commit ni pé á commit ìfẹ́
Ana. Tọ́.
Ọlọ́run àtànẹ́bí ẹ̀ ní kó fẹ́ràn ju any other person lọ.
الله عليه وسلم.
Anakumullah.
Kó fẹ́ràn Ọlọ́run àtànẹ́bí ẹ̀ ju any other person lọ. Ẹ ti rí wáwùlà àti àwọn àfọwọ́n yẹn yìí, wáwùlà àti fi lọ́lọ́nà Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma.
Sallallahu alayhi wa
ما سواهما.
Wáwùlà àti fi ṣẹ́ni wá Ọlọ́run ló yẹn, wá ò ti máa ń pa nǹkan papọ̀ mọ́ra wọn ni. Nǹkan tí ń sọ ni pé o ò lè dá Ọlọ́run fẹ́ràn láì fẹ́ràn ànábì, o ò lè dá ànábì fẹ́ràn láì fẹ́ràn Ọlọ́run.
La ilaha illa.
Kò sọ pé kò fẹ́ràn Ọlọ́run tán kò tún wá fẹ́ràn ànábì náà.
Tọ́.
Ó jọ ìméjì papọ̀ ni.
Masha Allah ni.
Ó jọ ìméjì papọ̀. Ṣé ń dákun, ṣé ń tẹ̀lé mi?
بارك الله.
Ẹlẹ́ẹ̀kejì tí wàá sọ yẹn, ìwà jọ ìpapọ̀ sí ìwà fi explain fún àtàkùn pé tí má ṣe mòlídì òun lọ́lọ́run fẹ́ràn.
Anakumullah.
Ayin yuhibba al-mar'a la yuhibbuhu illa lillah. Kó fẹ́ràn ọkùnrin kan, kò fẹ́ràn torí nǹkan torí Ọlọ́run fẹ́ràn. Nítorí kí láyé fẹ́ràn níbi báyìí.
Sallallahu alayhi wa sallam.
Ìmọ̀ irú nǹkan mi tàbí fẹ́ràn o.
Tọ́.
وإن كان مدحا للنبي كبائرا فأخذ من كفر وبدعة.
Ṣé
وإن كان مدحا للنبي كبائرا
Mi ní hílì kúkúrú ìwà bí.
فها أنا ذا من خلف كفر وبدعة.
Báwo ni fẹ́ ànábì káyé ànábì ó ṣe wá di bídíà?
Sallallahu alayhi wa sallam.
Báwo ni ó ṣe wá di kèfèrí? Mo fẹ́ràn rẹ̀ nítorí Ọlọ́run. Kì í ṣe pé a fẹ́ràn ànábì kó lè fún wa lówó. A fẹ́ràn ànábì kó lè fún wa láṣọ.
La ilaha illallah.
A fẹ́ràn ànábì kó lè fún wa lóúnjẹ.
Allah.
A fẹ́ràn ànábì kó lè kí nítorí kí ni?
لله.
Gbogbo tó bá lọ fẹ́ràn ànábì, ó fẹ́ràn nítorí Ọlọ́run ni.
La
Ànábì Ilẹ̀ ẹni tó irú kí ní ìbá wà nínú ọkàn rẹ̀ yajidu aláwọ̀tà lè iman.
آنكم الله.
أكبر.
Yajidu aláwọ̀tà lè iman.
حلاوة الإيمان وإن كان مدحا.
Àbáṣà yìí ní sùúrù.
آنكم الله.
Wọ́n dẹ̀ ní wọ́n ní à ń commit innovation.
نعم.
What a good innovation.
تو.
Ẹlẹ́kẹta, ayakuru an yahuda fil kufr kama yakuru an yulka fil nar.
لا إله.
Ó hẹ́ẹ̀tì kó ń wọnú kèfèrí bó ṣe hẹ́ẹ̀tì kó ń wọ inú iná. Ẹ dákun, ta ló fẹ́ kó ń wọ kèfèrí nínú wa? What are we saying?
لا إله إلا الله.
Gbogbo ẹni tí ń yí ànábì yíyí nítorí pé kó lè wà jẹ́ náà ni. Kò sí èyí tí yìí pé ẹ kí lè jẹ́ kèfèrí. Kò sí èyí tí yìí bẹ́ẹ̀.
الله.
Ẹ dákun, ẹ má bá mi dé mọ́lẹ̀ o.
نعم.
Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
عليه وسلم.
Ọlọ́run wá sọ fún Qur'an. Wa innaka àwùjọ àṣà àwùjọ mi.
نعم.
Wa innaka la ala khuluqin azim. Wa innaka la ala khuluqin azim. Mo padà sọ́dọ̀ Abdullahi ibn Mas'ud.
أعوذ بالله.
Àwọn tí àwọn ní sùúrù, àwọn tí àwọn sàábẹ̀ yòókù tán wá kírun tán wá lọ̀lẹ́ bá Abdullahi ibn Mas'ud. Bàtà náà ti ṣe ìtìkáàlì, tánàbí ti lọ́kọ́ ti sí tán, wọ́n wá ní ọ̀rẹ́ gbà tó rí lẹ́ẹ̀kan.
Sallallahu alaihi
Ṣé bó ti báwo ló ti rí tiẹ̀ tún describe ẹ̀ fún wa? Wọ́n ti miss ẹ̀.
Allah.
Wọ́n ti miss ànábì lẹ́sẹ̀kẹsẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ó ní ràáyìtù wájú ìyàwó
تو.
kàmásẹ̀ àfẹlẹ̀ Qur'an. Ó ní I saw his face like a page of the Quran.
لا إله إلا الله.
Ó ní iwájú rẹ̀ dàbí al-Qur'an.
آنكم الله.
La ilaha illallah.
محمد رسول الله.
Ó ní iwájú ẹ̀ dàbí Qur'an.
نعم.
Nǹkan tẹ́ fi nǹkan tó fẹ́ ká wò bẹ́ẹ̀ ni bàtí mo kàdí sẹ́yìn tọ́kàn mi lọ ni pé iwájú ẹ̀ dàbí Qur'an. Ní tẹ́ẹ̀mù yẹn Qur'an wọ́n hàn síbi awọ, wọ́n hàn síbi wàhálà màlúù, wọ́n hàn sí ìtara egungun náà ni ike egungun ràkúnmí ìtàn màlúù, wọ́n hàn síbi wàhálà yẹn nǹkan tó hàn Qur'an sígbà yẹn.
تو. نعم. قرآن.
Ṣé bójú ànábì tí wàá dé no
لا إله إلا الله.
with dark ink pẹ̀lú ink dúdú no. Nǹkan tá Abdullahi Masudi rí is beyond that.
تو. Kọjá bẹ́ẹ̀.
Nǹkan tí rí ni ìmọ́lẹ̀ Qur'an. Ó ní mo rí wájú ẹ̀ ló dàbí Qur'an, like a page of the Quran. Bóyá sọ gẹ́gẹ́ like a page of the Quran.
آنكم الله.
Ó dàgẹ́ bí page kan ní Quran.
القرآن.
Nǹkan tí ń sọ ni pé iwájú rẹ̀ mú rí ní tó jọ lójú mi jù ni pé bàtí mo rí wájú rẹ̀ ẹ́
نعم.
ìtọ́ ìwọ́n àwọn Quran pé wà má ramaita iz ramaita walakinna Allah.
وما رميت إذ رميت
Sayyidatuna Aisha,
ولكن الله رمى وما رميت إذ رميت ولكن الله رمى.
ẹni tó nífẹ̀ẹ́ Ànábì a gbọ́dọ̀ páyà fún pé yóò ṣe ṣíríkù. Ẹni tá a páyà pé yóò ṣe ṣíríkù lẹ́ni tí ò nífẹ̀ẹ́ rẹ̀.
الله.
Why should he be ẹni tó nífẹ̀ẹ́ lẹ́ni páyà ṣíríkù fún? Kò yé mi, kò kí ìmọ̀ bó ṣe fẹ́ yé èèyàn. Kò sí ẹnì kankan tó fẹ́ràn Ànábì tó wá ní Ànábì o bá a ṣàánú Ọlọ́run, Ọlọ́run bá a ṣàánú Ànábì náà. Kí là ń sọ?
لا إله إلا الله.
Ọlọ́run bá a ká Ànábì náà ní gbogbo ayé òwì. Kò sí ẹni tó sọ pé Ànábì o ti wájú Ọlọ́run lọ bá a ṣàánú Ọlọ́run, bá a kí Ọlọ́run.
صلى الله عليه وسلم. لا إله إلا الله.
Kò sí ẹni tó wíwú ẹ̀ Allahumma salli ala sayyidina Muhammad. Ẹ dákun, ẹ̀yin náà ṣírùkù fi hadha al-qawl.
تو.
Ẹ alibaka alibaka al-shirku fi man qala hadha Allahumma salli ala Muhammad.
آنكم الله.
Ṣírùkù wo ló wà lára ẹni tó pé Ọlọ́run bá ká Ànábì? Ó ti fi tàwíìdì Ọlọ́run fọlọ́run fún ìwọ ló ga jù. Ìwọ nìkan ló lè bá ká Ànábì, kí ló tún kù ẹ̀ dákun?
Kí ló kù? آنكم الله.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀yin náà ṣírùkù fi hadha al-qawl.
تو.
Sayyidatuna Aisha wọ́n lọ lè béèrè lọ́wọ́ rẹ̀ wípé sífìlà náà khuluquhu,
Radiyallahu ta'ala anhu.
تو.
jẹ́ ká mọ ìwà rẹ̀. Ó wà ní khuluquhu al-Qur'an, ìwà rẹ̀ ní Qur'an. Ìyẹn ni Abdullahi Masudi náà ń sọ ní tí ń sọ nù al-Qur'ani máṣin, the living Quran, the walking Quran, Quran tí ń rìn ládàá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Quran tá a máa ń ṣí péjẹ òun ni Quran tá a máa ń ṣí péjẹ lélẹ̀.
نعم.
Ṣé mọ̀ pé
آنكم الله.
ẹ̀ ọ̀kẹ́ lómi náà ó di òun gan fún ẹ̀ Quran.
تو.
Ṣe bá lè tó hafizu Quran lahu Quran, Quran máṣi yamushi wàmáwó Quran fi zini, yóò máa rìn lọ, Quran sì bẹ́ẹ̀ ní ọpọlọ rẹ̀.
قرآن. تو.
Yóò máa rìn lọ, Kùránì sí bẹ́ẹ̀ ní ọpọlọ rẹ̀. Ká wá sọ pé kì í ṣe pé Kùránì bẹ́ẹ̀ ní ọpọlọ Ànábì nìkan. Ànábì ní Quran exemplified.
آنكم الله.
Òun ní gbogbo wàtọ́lọ̀ ní ká wù ní tó ti wù.
آنكم الله.
Wọ́n sì ní ká fẹ́ràn rẹ̀, wọ́n ní àṣejù ni.
طب.
Sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Nípa bí ọ̀rọ̀ bídíà, bọ̀dé jẹ́ ẹni ọ̀rọ̀ mọ̀lídìí díẹ̀.
آنكم الله. طب.
Àyà kan wà tó fẹ́ ó pọ́pùlà gan tá a máa ń kà ń pa mọ̀lídìí pé pọ́ǹtì ní fún mọ́lìdì. Ìfá tó bá ti pè lọ ṣe Ibrahim, àyà tí yóò máa ń kà náà.
رضي الله تعالى عنه.
Qul bi fadlillahi wa bi rahmatihi fabidhalika falyafrahu huwa khayrun.
خير مما يجمعون.
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما
Chapter 10. Quran chapter 10 verse 58. Qul bi fadlillahi, sọ fún wọn wọ Muhammad.
صلى الله عليه وسلم.
Pé bi fadlillahi wa bi rahmatihi. Àlèfọ́dìlù ẹ sọ bẹ́ẹ̀.
الفضل.
Alifọ́dìlù.
Bounty ní jẹ́ bẹ́ẹ̀, bounty àbí grace.
آنكم الله.
Wa bi rahmatihi, rahmatihi mercy ní jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá ti débi, tọ́rọ̀ bá ti débi ọ̀rọ̀ fádìlù tó ti débi ọ̀rọ̀ ọlá Ọlọ́run, fábí rahmatihi, àbó débi ọ̀rọ̀ ìkẹ́ Ọlọ́run, fábí dhalika.
فليفرحوا هو خير مما يجمعون.
Ọlọ́run ní fábí zálíkà irú bẹ̀rù fàlìyà fúráwù ẹ̀yọ̀ ẹ̀yọ̀ ẹ̀dùnú, rejoice, the word faraha, ẹ sọ bẹ́ẹ̀, rejoice ní jẹ́ bẹ́ẹ̀.
Faraha.
آنكم الله.
Kì í ṣe pé Saidi mùkúlùmù kẹ̀kẹ́.
نعم.
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا.
Nǹkan méjì náà lálẹ́ lágbọ́dọ̀ yọ̀lé lórí kápọ́n ní akílódé wá ń yọ kílódé tí ìfẹ́ yẹn pọ̀ tó bá kẹjá èyí tí ìfẹ́ rẹ̀ tó ìfẹ́ kàṣẹ jùbọ́ Al-Qur'ani wan Nabi.
الله عليه وسلم.
Ọlọ́run sọ àyà tó ṣáájú ẹ̀ pé yá ayọ́ ànáṣù ẹ̀yẹ èèyàn kádìjá átíkùn mọ̀ ìzàtún min rabbikum, ẹbí lè jẹ́ nǹkan kádìjá átíkùn mọ̀ ìzàtún min rabbikum wa shifa'un lima fi sudur.
أتكم موعظة. آنكم الله.
Wọ́n sì dìde wá bá yín, wọ́n sì fáwọn lè máa látọ̀dọ̀ Ọlọ́run ọba yín, wá sí dìde wá bá yín, wá sì fáwọn lè máa fi sùdúrì. Àwòsàn dẹ̀ tí wá dé bá yín tí ó wo àwọn àìsàn ọkàn yín sàn. Wọ́n mú dán ọ̀nà àmà ti dé wá bá yín, wàrà àmà tún.
للمؤمنين.
Wàrà àmà tún lil mu'minin, àti ìkẹ́ fún gbogbo mùmìnì.
آنكم.
Tẹ́ bá lọ lé báwọn ọ̀dọ̀ àwọn kàtàkìrì yìí, wọ́n wà ní àyà yẹn Kùránì lọ́lọ́run sọ. In kana Qur'an fan-nabiyyu khuluquhu al-Qur'an.
لا إله إلا الله.
Hey, how do you separate that?
آنكم الله.
Tá a bá lọ, okay, mo accept pé Ọlọ́run Al-Qur'an lọ́lọ́run wí, but Ànábì ní Quran exemplified. Wọ́n bèèrè lọ́wọ́ ìyàwó rẹ̀ pé what is the character of your husband?
نعم.
Ó ní his character is Quran 100%.
تو القرآن.
Kí ló kù?
آنكم الله.
صلى الله عليه وسلم.
لا إله إلا الله.
Wọ́n ní kò lè fi fadlillahi, tí ò bá yẹ wọn á sọ fún wọn pé bí fadlillahi wa bi rahmatihi.
فتيه.
Látara àtàrà Ọlọ́run ni wàbí rahmatihi àti kẹ́rẹ̀ tàbí dhalika.
فبذلك فليفرحوا هو خير مما يجمعون.
Ìyẹn ni ẹ̀yọ̀ lé lórí kẹ́ rejoice, kẹ́ rejoice lórí Ọlọ́run àti kẹ́ Ọlọ́run, ó pè yín ju gbogbo nǹkan tẹ́ kó jọ lọ.
لا إله إلا الله.
Is there any Muslim that will deny that Muhammad is a mercy?
الله أكبر. الله عليه وسلم.
Sí mùmí kan lè jáde kó lànà mi ṣe kẹ́ tọ́lọ̀ sọ pé wà máa àríṣàlì náà.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Mùsùlùmí wo ló sọ pé ànábì ṣe ráhàmà?
نعم.
Gbogbo ráhàmà tí ń bẹ ní Quran kì í ṣe ráhàmà tán àmàtàn. Òjò ìkẹ́ni, ọmọ ìkẹ́ni, owó ìkẹ́ni, àrísìkí, àlàáfíà, gbogbo tí wọ́n mọ̀ fún àyẹn ìkẹ́ni, ó fi kẹ́ni.
تو لا إله إلا الله.
But ìkẹ́ fún nǹkan kan ni. Ìkẹ́ ọmọ jẹ́ ìkẹ́ ẹni tí ó tún ẹ̀yìn rẹ ṣe. Ìkẹ́ owó jẹ́ ẹni tó fi bí abùkátà.
الله.
Ìkẹ́ tàlàáfíà jẹ́ ẹni tó fi lu ayé rẹ, tó fi wà hájà, tó fi wà hébùl. Gbogbo ìkẹ́ nìyẹn. Ojú tẹ́lì ìkẹ́ lọ́lọ́run pẹ̀lú Quran.
ما شاء الله.
Ìkẹ́ ni táàfin rí na.
لا إله إلا الله.
Gbogbo nǹkan tó fún wa ní ìkẹ́ ni látọ̀dọ̀ rẹ̀.
Ṣùgbọ́n kò sọ pé nǹkan kan jẹ́ ìkẹ́ fún gbogbo tó ń dá àfàlẹ́ Muhammad.
Sallallahu alaihi wasallam.
Máa rí sálínà ká ìlà.
إلا رحمة للعالمين.
Ọlọ́run bá ń ká.
وما أرسلناك إلا رحمة للعالمين.
1988 tí mo lọ hajj.
Na'am.
Àwọn ṣe wá wá láti lọrin.
Allahu akbar.
Nítorí pé mo lọ hajj wọn wá láti lọrin.
La ilaha illallah.
Ẹ̀dá kùn já ní mí kí wọ́n fẹ́ hajj. Òye. Bàtọ́ dé mo ní àá kí ló dé?
Tọ́.
Àwọn ọmọ wa bí mọ́kà yóò jẹ́ wà lábàáyé kí ló wá dé o? Wọ́n bá dé wọn ní àwọn pẹ̀lú bí apọ̀jù.
Tọ́.
Ọlọ́run ọjọ́ náà dàbí àná.
Allahu akbar.
Kò sẹ́ni kankan tó sojú mọ́ àfi níbí àfihàn méjì.
Tọ́.
Bàbá àbígbà àti mọ́mí alájà.
La ilaha illallah.
Allahu akbar.
Àwọn tó sojú.
Àwọn tó ṣojú.
Òru tó pìrìsì ìdíjọ́ kí ilẹ̀ kí Martin fi lọ hajj ní tó ṣẹlẹ̀ ilé sọ́ńdà yìí.
Tọ́.
Allahu
Bàbá àbígbà mọ̀ lórí ajọ́ sùn nìkan náà.
Gbogbo ẹ̀ lọ́nà.
Bàtí àwa tó dàárọ̀ ẹ mọ̀ wọ́n ti dín ẹran fún mi, wọ́n dín róbó, wọ́n dín ṣàṣe gbogbo ẹ̀.
Na'am.
Èmi tí ẹgbẹ́ yìí mú oúnjẹ kankan sè, wọ́n kó rẹ́sì fún mi, mú oúnjẹ sí o, wọ́n gbé èlùbọ́ gbogbo ẹ̀ ọ̀yá yóò di ẹ̀mọ́ kankan. Tẹ̀sí mọ́júmọ́ yẹn láti jẹran yẹn tán ná. Èmi àti bàbá àbíbù yẹn láti jẹ́ tán pé láti jẹ ẹran tán àpájù ẹ̀.
La ilaha gbogbo ẹ̀ lọ́nà.
Àti wo gbàngbà wíwò.
Tọ́.
Awo ẹran tán. Bàbá àbíbù, ọ̀pàǹgbà wíwò, pàǹgbà jíjẹ àti jẹ oríta jíjẹ.
Ẹran tá à ń gbé lọ Mọ́kà.
Wọ́n á ní bàbá àbíbù tí má ti lọ tán ní ẹjẹ́ kí wọ́n ráwọn èlùbọ́ yìí o. Èmi ò rí jẹ́rù kankan o. Àtọwádà àárọ̀ tí mo ti aago 5 mo ti wẹ̀. 8 o'clock náà ní ká dé airport. Aago 5 mo ti wẹ̀, mo ti múra. Alọ́mọ́ká yìí o.
Lọ Mọ́kà.
Bá ẹni bá yá ń kọjá pọ̀ báyìí, àwọn ìyá yẹn wọ́n máa rí mi, wọ́n bá bú sẹ́kùn nígbà. Ẹ bá àtúnkù nígbà lèmi ń mọ́kà o.
Èmi lọ.
Ẹkún kí ni èmi ń lọ mọ́kà yìí.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ah, Ọlọ́run.
وما أرسلناك إلا رحمة
1988 yẹn kọ́ ni mo kọ́ wọ plane. 1980 ni mo kọ́kọ́ wọ plane. Pẹ̀lú bàbá alọ́ lọ́rin. Bàbá, èmi àti mami tó bí àbá Abdulrasheed.
Tọ́.
Àbá Abdulrasheed.
أعرف.
Àwọn mẹ́ta tá a lọ lọ́rin nìyẹn. Plane la gbé lọ. Níjọ́ tí mo kọ́ wọ plane yẹn, o plane ni mo ti ní experience ẹ̀. Ó kàn jẹ́ pé 30 minutes náà ni a fi lò lórí òfurufú.
A lè lọ lọ́rin.
But mo ti ní experience ẹ̀. Wọ́n mọ̀ pé àwọn ìyá yìí kan sunkún àbí plane kò lè làwọn tí mo wọ́n jò ní àbí kí ni èmi ń lọ, èmi ń lọ.
La ilaha illallah.
Àwọn ṣé o bá dé, wọ́n dé bí 7, wọ́n dé báyìí. Wọ́n á lọ ti ọtí ọjọ́ pé ká lọ kí wọ́n lọ dágbére fún bàbá mi dágbére fún bàbá. Tí bá ń lọ bí kankan tẹ́lẹ̀ mi dágbére fún wọn, kí ni nǹkan tó lè mú mi dágbére fún bàbá tí bá ń lọ bí kan ni pé mo fẹ́ gbowó.
أعرفكم الله.
Ibi kan náà mo dẹ̀ máa ń lọ. Èmi lọ bí kan àbí ẹyọ kan péré.
Ọ̀nà kan náà ni.
Èmi lọ bí kankan àbí ibì kan. Wọ́n kàn ní anakunlẹ̀.
Tọ́.
A ní competition abẹ́ lọ lè ka Kùránì lọ fún mi.
Àtún.
Ah, Allah fún bàbá gbowó gbowó. Tó bá di gbọ́ pé Kùránì abẹ́ lọ kà, ibo mo sì lọ stadium èmi lọ lè wọ́ bọ́ọ̀lù.
La ilaha illallah.
Wọ́n ti bá ti sọ pé Kùránì ni, tẹ́tí bá dọ̀hùn, tí bá kọjá débẹ̀ tí bá padà pé anakunlẹ̀, owó kan ní àtúwà gbàsí. Tó jẹ́ Kùránì, ó gba gbogbo wa kò wọ́n tán.
Wọ́n gbà fún. Anakumullah.
Wọ́n á ṣé máa fún mi lówó ni?
Tọ́.
Ìyàbí sọ pé kí ló lè yẹ Kùránì, wọ́n ti ní òun mọ́ o. Abákúnlẹ̀ síwájú wọn àtàwọn ṣéwù. Wọ́n ti aṣọ ní anakunlẹ̀ ó ti yá kí ni kankan àti ìyá. Bàbá ní Ọlọ́run fi ṣe ẹ̀ṣọ́ yìí. Wọ́n wá sọ fún mi pé kúlì rasúlì gbólóhùn yìí sọ́ta rí.
Na'am.
Kúlì rasúlì tó bá dọ́dọ̀ ànábì sọ fún pé wà máa àríza nínà ká ilà
أعانكم الله. صلى الله عليه وسلم.
Illa rahmatan lil
rahmatan. Wàláhì wọ́n ní sọ fún pé ààrẹ kankan ààrẹ ò jẹ́ kankan jù kẹ́ lọ fún gbogbo àgbáyé wà á nàmí nàlẹ́ àlàmì.
La ilaha illallah.
Èmi náà ní wàhálà mi náà yàgò kí n jẹ́ kí n rí kẹ́ o wàláhì tí mo wí fún
الله أكبر.
Anakumullah.
náà.
الله أكبر. صلى الله عليه وسلم.
Sallallahu alayka ya Muhammad.
Tẹ́tí billahi allazi la ilaha illa huwa. Ẹni tó wà wọ̀n mi ọmọ pé mi ṣe àwọn especially ìdàṣírí ní ìrántí ni o.
Tọ́.
Mo ṣe ìrántí lónìí.
الله أكبر.
Yìí ń ronú kankan mú arántí pé ah màmá arsalnaka illa wa anna minal akẹ́lẹ́ bàbá mi kiri wa anna minal alamin.
Tọ́.
الله أكبر.
Faraham.
Bẹ̀rẹ̀ lọ́wọ́.
الله أكبر.
Anakumullah.
وما
Nǹkan tí yẹ kí ìrántí ọ̀rọ̀ ájì yẹn ni àyà yẹn ló jẹ́ ìrántí. Wà máa arsalnaka Ọlọ́run ti confirm ẹ̀ ànábì nìkẹ́ fún gbogbo tó dá.
أرسل
الله عليه وسلم.
Òun nìkẹ́ gbogbo tó dá. Bifadilillahi
قل بفضل الله وبرحمته فبذلك
àbí dhalika
يجمعون.
Ọlọ́run sọ fún nípa Muhammad wípé bifadlillahi wa bi rahmatihi, pẹ̀lú ìkẹ́, pẹ̀lú àánú Ọlọ́run, tẹ bá ti rí kinní kan tó bá ti signify mercy mi Ọlọ́run, ẹ celebrate.
صلى الله عليه وسلم. نعم.
Ẹ rejoice ń pa nǹkan yẹn, ẹ yẹ, ẹ dunnú sí, ẹ yọ̀.
الله.
Faraha, ayọ̀ níjẹ́bẹ̀.
نعم، فرحا. هو خير مما يجمعون.
Fẹ́ ká di ayọ̀ yẹn mú ayà kejì tí mo fẹ́ ká wò ń sọ gbogbo ẹ̀ papọ̀ ni o. Laqad manna Allahu ala al-mu'minina idh ba'atha fihim rasulan
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
yatlu alayhim ayatihi wa yuzakkihim wa yu'allimuhum al-kitaba wal-hikmata wa in kanu min. Laqad manna Allahu ala al-mu'minina, Ọlọ́run ẹ̀yin mùmínì ẹ̀jẹ̀ mọ́ bára yín.
آنكم الله.
Ẹgbẹ́ lómi máa ń fi tó ṣe yóò tún máa fi ṣàkóso lọ́hùn. Ìyàwó kírun àwẹ̀ tí máa ń gbà, Ọlọ́run ó ti rí iná mo ń gbàwẹ̀, kí ló kàn án? Tara rẹ ni kò nídìí ẹ.
آنكم الله.
Ọlọ́run laqad manna Allahu ala al-mu'minin ni mo fi sọ fún anjọ́ ní ẹ dákun torí Ọlọ́run. Wallahi ta'ala, ìyẹn lè lùgbésí ayé bẹ́ẹ̀ bá jẹ́ náà ló wà látàyé.
آنكم الله.
If you are so sincere in your deeds, ń bọ̀ fẹ́ digress yẹ.
طب.
Tó bá jẹ́ pé tó bá wà sincere, tó fọkàn ṣe ọkàn ṣe gbogbo ohun tó ń ṣe, test àmọ́ wá fún gbogbo iṣẹ́ tí yẹn bá ṣe o. Ẹ wò ó sì kápẹ́ nìkan ló kó gbogbo iṣẹ́ yìí wá, ẹnìkan ló kó wá, tẹ́kọ́ ti ṣe eré, ó tún wá nù ú, òun ló tó tẹ́kọ́ iṣẹ́ yẹn ó ti iṣẹ́ ló ṣe o, gbogbo atájókòó yóò gbàdájà lára wa.
نعم. ما شاء الله.
Kẹ́nìkan kan ní pé ta ló ń ràn, ta ló ń ràn iṣẹ́ ẹ ti test ìdílé nìyẹn. Ọlọ́run wa wò pé react to that, react to that.
طب.
Tó bá di pé ó ti ẹ̀sùn yẹn lẹ́nu tó ń bú yẹn lé lórí, ó tún rí pọ́n bú ẹ, àṣẹ òṣè kankan, àṣẹ káwọn yẹn lè yẹ ló fi ṣe tẹ́lẹ̀, ẹ̀yìn náà ní láìda rẹ̀.
الله. آنكم الله.
Wọ́n bú ẹ pé mo ṣe ó ti gbà tẹ́lẹ̀ ni,
طب. آنكم الله.
èmi kọ́ mo ṣe, nítorí kó fún mi lọ́pọ̀tunity àti ṣe lè ẹ wá rò pé mo ṣe, èmi ò rí nǹkan kan ṣe. Òun ní í ṣe ánàlẹ́ kọ́lá mọ̀lì wà ní kí dáàrọ̀ lè àṣàbí wọ́n wà muharriki, òun ní í ṣiṣẹ́ ìyẹn ni test for it.
نعم.
Bàbá ṣe Ibrahim Alábí ọlọ́gbẹ́bẹ̀ lẹ́lẹ́ àánì, mo ti sọ fún arí náà, wọ́n ní ṣe wọ́n nígbà tí ṣe wá sí Nàìjíríà, àwọn òrí ṣe wù ṣe Ibrahim, àwọn òrí wọn rí, wọ́n làwọn wá wá, wọ́n làwọn ní ṣe òde, àwọn dẹ̀ wà ní haliwa, àwọn nìkan wà ó kàn tán ara rẹ̀ jẹ ni, ó wà ní haliwa, wọ́n làfà rẹ̀ dé, haliwa is invalid, àbá rẹ̀ ti dé, ó bọ́ta ní lẹ́sẹ̀kẹsẹ̀, haliwa is invalid.
رضي الله عنه. طب. طب. Àwọn tó ń ṣàdúrà lọ. Àdúrà ti gbà.
Ṣé haliwa táwọn ọ̀tọ̀ yẹ pé rìyádọ̀ ni, rìyádọ̀ ni haliwa táwọn wọ̀n ń sìn, àwọn tó wọ haliwa làwọn tó lọ ṣe nínú igbó
Ánàkùnlọ. Inú gbó
أعانكم الله.
ẹ̀ tí ò wá dé èèyàn fún ọdún 8, wọn àtẹnukú wá ń ṣe sáàní, ìyẹn haliwa ti lọ, ó ti di rọrùn.
àfàwọn ẹranko. Tọ́ alúwànù. La ilaha illallah.
Ẹlòmíì five star hotel ló ti ṣe haliwa,
Alúwà náà ni.
five star hotel. Ṣé òkan mo forúkọ bọ̀ ló wọ́n fẹ́ ṣe haliwa báyìí, wọ́n lọ burú jẹ kí ló wà ní Dubai náà, burú kí ni, burú kí ni kan seven star yẹn, burú kí ni ẹ Khalif, Burj Khalif, wọ́n lọ burú Khalif, wọ́n lè ṣe wá lóhun ní ha.
La ilaha illallah. Ní Dubai. Alúwà náà. La ilaha illallah.
Ẹ pé àwọn tó fẹ́ ṣe haliwa fún àwọn tó fẹ́ wọn lórúkọ lọ, àwọn tó lówó ni. Yóò kàn ní owó ẹ̀ṣẹ́ lọ́mọ lọ́lẹ́ sanwó Burj Khalifa oṣù 3, ọ̀sẹ̀ 3.
لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم.
Ayé ti yàtọ̀. Àwọn nìkan dé jìyà, wọ́n fara gbolẹ̀, wọ́n fara gbolẹ̀. Bàbá wa Shehu Bashar
Radiyallahu ta'ala anhu.
رضي الله نعم.
Yanga
الله تعالى.
ní lẹ́yìn ilé kí wọ́n ní ẹ̀dàbíyà, ibẹ̀ ni bàbá yẹn ti wọ haliwa.
نعم.
Tẹ́ bá lọ bẹ̀ yẹn sìn ní 2016 táwa yìí, tẹ́ bá débẹ̀ ó pé ah, ibi ìwà remote, kò tí wà developed at all.
طب.
Ẹ wá wo bíbẹ̀ yẹn ṣe rí 70 years back.
لا إله إلا الله.
الله أكبر.
Dense forest fò mọ́ babalájé ẹ fò mọ́ tẹ́ bá pè kán fò mọ́ sẹ́wọ̀n pé igbó tó dense ni.
طب.
Wọ́n wá wá lúwà ń bẹ̀, àwọn àfa jiyàn lórí years, àwọn kan ní 7, àwọn kan ní 21, àfa wá lúwà ń bẹ̀ nínú ń pè é.
Tó fẹ́ bàtà fà jáde báyìí, igi kan wà ní iwájú ibi tí wọ́n ti wálé wà báyìí, igi wọn sì tẹ̀ báyìí fún wọn báyìí.
La ilaha illallah.
Igi yẹn wà mẹ́lọ́la.
Masha Allah.
أعانكم الله. شيخ رضي الله عنه.
Allah.
Ṣé ọ̀rọ̀ gẹ́gẹ́ wá ní kí ló dé jẹ́ lọ́bẹ̀ mi sọ̀rọ̀ àwọn tó ń wálúwà ní ẹjẹ́ fi àwọn alálùwà lẹ àbá wálúwà ní jálúwà làwà báyìí, jálùwà ìwà jálùwà jálùwà làwà jálùwà.
Àwọn ọ̀pọ̀. Na'am. Anakum Allah.
أعانكم الله.
The opposite of wálúwà yẹn ní jálùwà kó wọ́n ṣe níta yẹn jálùwà.
Tọ́. Yalwa ni.
Nínú tó bá wálúwà, you are in sukuru. Tó bá jáde, you are in sáhù.
Na'am.
Tó bá orí yẹn ti
Anakum Allah. Ẹ̀yin náà lè mọ̀. Abqaka Allah.
no ju Saheed.
إذ بعث فيه رسولا.
Àbá ṣé ọ̀rọ̀ tẹ́lẹ̀ wá ní wọ́n kàn wá sọ fún ájì ní àwọn tí ó nígbà táwọn wà ní aliwa kan sọ pé ṣéwù ti dé, wọ́n láwọn ní aliwa ti parí.
La ilaha illallah.
Àwọn bá bọ́ta wọ́n ní ibi tí ṣéwù wá dé sí ìrántí àdúgbò yẹn lẹ́kọ̀ọ́ mi náà, wọ́n ṣéwù wà ń bẹ̀ ní sábó. Wọ́n ní gbogbo wọ́n láwọn ní àwọn náà ń bọ̀, àwọn ń bọ̀ báyìí. Wọ́n ní àwọn ń wo ṣéwù lọ́ọ̀kan báyìí. Wọ́n ní ibi táwọn dúró sí yẹn, obìnrin kan ní lórí pẹ̀tẹ́sì ilé rẹ̀, ó kàn da omi ìdọ̀tí, omi ìgbẹ́, ó kàn dá sáwọn lára rẹ̀.
Na'am. La ilaha illallah.
Wọ́n ní wọ́n ní ha Ọlọ́run lẹ́yìn àlùwà ìwọ tún lè léyìí, but wọ́n làwọn pé alhamdulilayi Musa ti rí ṣéwù.
Tọ́.
الله أكبر.
Wọ́n láwọn wá sùn, àwọn wá padà rí ṣéwù lójú oorun. Ṣéwù wá sọ fáwọn pé Ibrahim, wọ́n làwọn
Radi Allah anhu.
الله عنه.
lójú oorun náà ni àwọn ń gbọ̀n, àwọn fún orúkọ. Wọ́n ṣe òní wọ́n da nǹkan ìdọ̀tí, nǹkan òórùn sí ọ lára torí ìdè òórùn, gbogbo ayé ní ògbóòrùn rẹ̀,
La ilaha illallah. Allah.
يا الله تعالى عنه.
Allah.
gbogbo ayé ní ògbóòrùn rẹ̀.
يا الله تعالى عنه.
Radi Allah anhu.
Ṣé wò ṣe tọ́ì ibẹ̀ kọ́ ní lọ
Na'am.
wàláhì tàlá, but ìyẹn á máa sọ̀rọ̀ nítorí ọ̀pọ̀lọpọ̀ àárí àǹfààní mú bẹ̀, yóò lè incite ẹlòmíì láti ṣe dáadáa.
Anakum Allah.
Ẹ má fojú di àwọn tó má lẹ́yìn Ọlọ́run nìyẹn, má fojú di, má fojú di. Ṣé azan bàbá ṣé azan ṣíṣe lọ́jọ́ aláàrẹ,
يا الله تعالى
Radi Allah ta'ala.
ó ní gbogbo ẹ tó ń bá ní wòlíì ni wọ́n lójú òun.
No.
Ó ní tó bá jẹ́ pé wòlíì ni, ó rí pé mo gẹ̀ tiẹ̀ ní gbalada. Tó yẹ pé kì í ṣe wòlíì, Ọlọ́run á ní pé ó dẹ̀ ro dáadáa pẹ̀lú mi ní ìtùgbàládà àá mi ìlú sí kankan.
La ilaha illallah. Radi Allah anhu.
يا الله تعالى عنه.
Talkless àwọn tó wà confirmed. Wàláhì tàláhì, àwọn wòlíì ẹlòmíì wà confirmed.
To.
الله أكبر.
Wàláhì tàláhì, ẹ má jẹ́ n sọ̀rọ̀ yìí, fẹ́ sọ̀rọ̀ làwọn
Anakum Allah.
ẹlẹ́ẹ̀kejì tí ń sọ ni pé laqad manna Allahu ala al-mu'minin, Ọlọ́run ní èmi Ọlọ́run mo ti favour yín gan, ẹ̀yin mùmínì, you been so favoured.
Na'am.
إذ
Mo ti favour yín púpọ̀, mo ti show grace, mo ti shower yín pẹ̀lú bounty mi.
Na'am.
Èsì bá aṣọ fi hàn Rasulullah.
فيهم رسولا
Ah ah, kí ló dé tí mo kí ni mo fi sọ pé mi Ọlọ́run, kí ló dé tí mo fi sọ pé kí n ṣe lè kú lẹ́yìn lórí pé mo ti ṣàánú yín gan náà? Ọlọ́run ẹ̀ mọ̀ exactly bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí pé mo ti ṣàánú yín tó, kí lẹ tún fẹ́?
La ilaha illallah.
Ìsìnbà aṣọ fi hàn Rasulullah, mo ti ní ká ànábì wá, kí ló tún kù?
رسولا من أنفسهم.
Sallallahu alayhi wa sallam.
Tó bá jẹ́ pé ànábì wá jẹ́ ọlá tọ́lọ́run fi ń yanràn, tọ́lọ́run tún fi ń ṣèrègúnlé wa lórí, tọ́lọ́run dẹ̀ ní àwọn tó bá jẹ́ nǹkan ọlá òun ká máa celebrate rẹ̀, àṣẹ wá ní ṣe mọ̀lídì.
إذ بعث فيه رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين.
Allahu Akbar.
الله.
Ìyẹn làwọn nìkan ní ká má ṣe o. Wọ́n ní ká má yọ̀ sí tọ́lọ́run yọ̀ sí, tọ́lọ́run ní ayọ̀, tọ́lọ́run ní ká dunú lé lórí, wọ́n ní á má dunú sí.
لا إله إلا الله.
Ọlọ́run tí wọ́n sọ fún ẹ̀dẹ́gbẹ̀rún Muhammad pàtí ń ròyìn àwọn ìjọ Ànábì Isa, ó ní Allahumma rabbana, Isa ní ṣàdúrà, Allahumma rabbana anzil alayna ma'idatan minas samai takunu lana idan
صلى الله عليه وسلم. أولنا وآخرنا
وآخرنا
wa ayatan minka.
وآية منك وارزقنا وأنت خير الرازقين.
أنت خير الرازقين.
Àwọn bàní Israẹla wọ́n burú gan. Israelite àwọn náà ń da Yorùbá lérí yìí o. Israelite. Ok, mo sọ fún wa ní Fatia, industry mẹ́ta kan wà Kì í ṣe àwọn èrèpé rẹ̀ táwọn ní Nàìjíríà bí o, níbi tó gúnlẹ̀ sí àwọn gangan láyé.
آنكم الله.
الله.
Pharmaceutical company, àwọn tí ń ṣoògùn, àwọn tó ń da ayé rú. Ẹ máa bá mi kà ó.
Na'am.
Pharmaceutical
Company.
alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, àwọn bank, kì í ṣe àwọn Nigeria bank o, àwọn Nigeria bank olóṣì tí ẹ dọ́dọ̀ wọ́n sì wọ́n lè rí yáyàn lówó, kò sówó. Àwọn owó àwọn Swiss bank, Paris Club, àwọn tó ń láyé nù, àwọn tó ń láyé nù. Ẹ mọ̀ ó ní mélòó?
Méjì.
Àwọn ẹlẹ́ẹ̀kẹta òun làwọn tí wọ́n ń manufacture ammunition.
الله.
Tẹ̀lé company mẹ́tẹ̀ẹ̀ta, industry mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀lé yẹn, àwọn làgbákò ayé. Tí ẹ bá kó Nàìjíríà, ó kó èlò ní the minister of kìíní kó obìnrin yẹn kò ní ẹ̀ mọ́, ogún ẹ̀ pọ̀, ó kówó rẹpẹtẹ gíìm ẹ́ wọ́n kàn lówó yẹn, wọ́n mọ ọ̀hún lè mọ ètò kò tó máa lọ wá jẹ́ kó mọ owó tó kò kò. Ó ti kówó, ó ti kó owó Nàìjíríà rí báyìí, kò sówó mọ́.
Allah.
Ó ti kó gbogbo obìnrin. Ẹ dákun, yìí ṣe lè lọ lè fi obìnrin ṣe minister of finance. Ẹ mọ àwọn ìyá wa ni, àwọn ìyá yìí kọ́ o.
La ilaha illallah.
Ṣẹ́kiri tí ẹ bá fẹ́ ṣènáwó, sọ pé ah, 100,000 náà mo fẹ́ ná.
Ẹ̀yin yàtọ̀.
Wọn ò ní fẹ́ sọ pé 100,000 kọ́. Wọn àkọ́ gbélé wọn ni.
Tọ̀.
Wọ́n ti rí kó ti kọ̀mítà rẹ̀, ó tún kò kíní. Ó tún kò ṣé bí àwọn ẹ̀yà fi ṣe minister of finance.
Àti kára.
Ilé ìgbọ́n ṣe minister of finance.
La ilaha illallah.
Ẹ̀yin kọ́ ẹ̀yin lè ẹ̀yin náwó
Ẹ̀yin kọ́ o. Ẹ̀yin kọ́ o. Ẹ̀yin mọ̀ owó mánéjì dáadáa.
ẹ̀yin náwó kẹ̀.
Wa anta khairur raziqina.
Obìnrin
Wa anta khairur raziqin.
ná ẹ tó bá ti kówó tán lu ẹ, ó wà kó lọ sí Paris Club àbí kó lọ sí Swiss Bank. Tó bá ti wá kó síbẹ̀, àwọn náà wà ní pé ẹ jẹ́ ká advice yìí lórí owó inú tiẹ̀ náà wà ní pé àwọn expert
La ilaha illallah. La ilaha illallah.
kẹ́ ẹ lè rẹ́mi kúkú lo owó yìí, ẹ ní ìdàláfíà kán lè kán tún ara yín kẹ́ ẹ dọ́mọ kékeré. Inú kẹrẹ́ wà ní pé iye sọ tó ní owó yìí kẹ́ni kí n tó kí kọ́mọ tó jogún kémi náà ti jọgbọ́n o. Ẹ tó igbó ní àlàáfíà wa.
Allah akbar.
Àwọn náà wà ní pé lọ sí Germany, tó bá dé wá Germany, yóò lọ hospital báyìí, ó lọ pharmacy báyìí, kìíní kankan kan. Àwọn náà wà ti fún wọn lóògùn, oògùn yẹn after 10, 15 years wọ́n wà ní cancer.
La ilaha illallah.
Oògùn yẹn torí pé owó yẹn fẹ́ gbẹ́sẹ̀ lé, àwọn náà tì í síbẹ̀.
Fẹ́ Allah.
I'm talking reality.
الله.
Anakum Allah.
No problem.
La ilaha illallah. Muhammadu Rasulullah.
صلى الله عليه وسلم.
Àwọn first world kìíní kan, first world náà dàbí bàbá ní third world, sáà ní third world. Àwọn first world wọn ò gbádùn, mo yá àwọn ni wọ́n ń pin wọ́n láwọn ní first world, wọ́n wà ní àwọn fẹ́ kí peace wà láyé, àwọn fẹ́ kí peace wà láyé ní o, káwọn èèyàn máa jagun mọ́, kọ́ máa ṣe kínní.
Tọ́.
Àwọn owó ní produce nǹkan ogun.
Tani.
Tí peace ó bá wà, ẹ kàn stop, ẹ má ṣe nǹkan ogun mọ́ lónìí. Nígbà táyé bá ti lo gbogbo yẹn tán, peace ti dé. Ẹ má ṣe mọ́, ẹ jẹ́ àlọ́ èyí tó wà lọ́wọ́ kápára wa tán. Àwọn tó bá dẹ̀ kó mọ̀ làlàáfíà ojoojúmọ́ wọn tó produce àwọn aláyé làlàáfíà.
La ilaha illallah. Wọ́n tó ń produce ni.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn oníṣẹ́ ìdání ayé.
Tọ́ àwọn ni. Rabbana anzil alayna ma'idatan minas samai.
Ògùn ṣòro tó bá fún yàn lóògùn àbí kẹ́rù tó máa bàyàn. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ àgbà bá nàbì tán.
Na'am. Sallallahu alayhi wa sallam.
Débi pé o fẹ́ lóògùn, má gbàgbé, má kánjú láti ṣe bismillahir Rahmanir rahim. What is your problem?
Allah. La ilaha illallah.
Neutralize àgbà aburú tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú bismillahir Rahmanir rahim.
Tọ́.
Just make it easy for yourself.
الله أكبر.
Anakum Allah.
O ti ń kó jẹ, you are eating poison. Gbogbo oògùn tí yẹn bá lò, poison ni o. I'm telling you. Àwọn side effect jẹ́ kọ́kọ́ ṣẹ́tìrì tẹ́ bá lóògùn sí, tẹ́ bá lo paracetamol, iye quantity tó lò tàbí paracetamol tó wà níbi liver rẹ tó bá kéré sí yẹn, paracetamol ní ó pààyàn.
La ilaha illallah.
Ó gbọ́dọ̀ wà ló fi jẹ́ pé o gbọ́dọ̀ sí lò, o gbọ́dọ̀ lójú, torí àwọn dókítà ti mọ̀ pé èyí tó wà lára rẹ ò dédé irú eléyìí náà.
Tọ́.
Wọ́n sọ pé ọmọ ọdún báyìí, iye báyìí kó lò, àgbàlagbà báyìí, iye nǹkan tó wà níbi liver yẹn náà ti mọ̀, wọ́n calculate it.
Yẹ báyìí. Na'am. La ilaha illallah.
But with all that, ẹ dàkún, ṣóògùn àwọn ṣiṣẹ́ yìí.
Tọ́. Anakum Allah.
Àfáà mi sọ fún mi,
Tọ́. Radiyallahu ta'ala anhu.
ó ní oògùn kọ́ ní máa ń jẹ́, ẹni tó ṣe oògùn ní ń jẹ́.
Allahu Akbar.
Ìdí lágbájá ṣe tó fi ṣètajà, ẹlòmíì ò ṣe kò ní tà.
Tọ́, kí ló dé?
Òkun kọ́ ní máa ń jẹ́ àfà. Olúwa mi ní máa ń jẹ́ mbẹ̀.
Allahu Akbar.
Tí ò bá jẹ́ zero.
Anakumullah.
Ó perfect yẹ. Ògùn tí ó ti bá jẹ́ ewé òpè ókù kan.
Tọ́. Àìmọye ewé tó pé náà tó fi kún un.
Sàyídì mọ ogun.
Ah.
Ó mọ ogun o. Abẹ́rẹ́ sọ ní Sàyídì. Allahumma rabbana.
Allahumma rabbana anzil alayna ma'idatan minas samai.
Ọlọ́run ní Isa wa ń sọ fún àwọn ìgbà ọ̀dọ̀ àwọn àbálẹ́sẹ̀ yẹn mo ti lọ àbí. Wọ́n ní Isa afẹ́kọ̀ọ́ oníkọ́lọ̀ ń gbóúnjẹ wọ́n láti sánmọ̀.
Tọ́.
Ẹ ní kí ni kí ni ẹjọ́ tó bá ti pè nǹkan ní náírà tó pè ní tọ̀ am food supplement ni. Àwọn òkúta mọ́mọ́ sọ wọn ni pé supplement ni.
Anakumullah.
Àwọn bàbá ìgbà wà ń béèrè fún kí yìí ó ti change.
Tọ́.
Bẹ́ẹ̀sì àbí ó ti pọ̀ jù.
Anakumullah.
Àzílẹ̀ alẹ́ náà máa ń yẹ mí sàmà.
Samai.
A fẹ́ food supplement from heaven.
Na'am.
A fẹ́ food supplement láti sánmọ̀. Fún àwọn ọba àwọn ewé làbúrò wọn oúnjẹ láti sánmọ̀.
La ilaha illa. Takunu lana.
Àbá Isa náà wá sọ pé Allah àtúndì pé wèrè ni wọ́n tó wọn bá ṣe wọn ọ̀yàn lè pa wọn. Inú Isa ò fẹ́ kú wọ́n yìí wáyẹn.
Anakumullah.
Ah, ikú kò sẹ́ni tó fẹ́ kú.
Kò sí.
Kódà Isa ò fẹ́ kú.
Tọ́.
Tó fi jẹ́ pé ìgbà tí wọ́n mú ìgbà tí wọ́n mú ó ní à kò bá wá dùn mọ́ mi mọ́ èdè yẹn dáadáa ni kì bá wá dùn mọ́ mi tí kìíní bá lè fò mí.
Tọ́.
Ẹ̀ ń tẹ́ bọ́ mẹ́ if this cup could be kìíní kan over me.
Na'am.
Bàtà mú lórí àgbélébù and in their own Bible ó ní Eli Eli lama sabachthani.
Tọ́.
My Lord, my Lord, why have thou forsaken me?
La ilaha illallah.
Àkílẹ̀ tó wá pọ̀ mí lẹ̀ Ọlọ́run. Ntẹ́ fi mọ̀ pé Isa kọ́ ló kàn má gbélé bù mí.
Èso òun.
Isa mọ̀ pé Ọlọ́run ò lè fi wọ́n lẹ̀.
La ilaha.
Èdè wo yẹn jáde kò lè jáde lẹ́nu ànábì Ọlọ́run.
Tọ́.
Kódà kò lè jáde lẹ́nu àwọn àlejò Ọlọ́run.
Why me?
Àwọn tó jẹ́ pé náà why me tọ́ why èdè burúkú ẹ̀ dàgbà máa sọ wọ́n yìí tẹ̀ gan
Why me?
Tọ́.
why me? Why not you?
Why me? Tọ́.
Who are you? Ìgbà ọlọ́mọ Ọlọ́run ni. Ajá ìṣe tó o fẹ́ pé Ọlọ́run ìfẹ́ lè ṣàánú mi wá ní why me?
La ilaha illallah.
O tún ní mi lọ́dọ̀ o.
Ẹ tún fún un.
Ó burú gan o.
Wọ́n tún fi kún fún un. La ilaha illallah.
Why me? Àṣàkáṣà àṣà orí why me?
La ilaha illallah.
Ọlọ́run ní bèrè lọ́wọ́.
Ma'idatan minas samai.
Abáṣẹ iná sílẹ̀ náà iná sílẹ̀ náà àṣàkáṣà nǹkan kí nǹkan pọ̀ láyé gan ni àṣà ẹja sílẹ̀ kí lè ráyè débi tí ń lọ.
Tọ́.
Àwọn Bani Israẹla wọ́n burú gan bísádẹ̀ mọ̀ pé wọ́n lè hàmù
Na'am.
ìfẹ́ lọ bẹ̀yẹn kí wọ́n lè fi ṣe comparative.
Anakumullah.
Bisa náà wà ní Allahumma anzil alayna ma'idatan minas sama.
Sama.
السماء
Bá a mú supplement oúnjẹ láti sánmà.
Tọ́.
Takun lana idan li awwalina wa akhirina.
لعظم وآخرنا
Afẹ́kúnjẹ yìí di ọdún fún wa àtàwọn tí ń bọ̀ lẹ́yìn wa.
وآية منك.
Ẹ dákun, oúnjẹ tí Ọlọ́run sọ̀kalẹ̀ fáwọn Bani Israẹla ọjọ́ yẹn dọjọ́ ọdún. Ọjọ́ bíbẹ̀ nẹ́bí ò ṣe wá ní dọjọ́ ọdún.
La ilaha illallah.
وسلم.
Oúnjẹ pẹ̀lú ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àwa ìwọ kí ni dé? Ẹ ti mọ̀ pé ọ̀tá ànábì ni wọ́n.
Sallallahu alayhi wa sallam.
Ó di méjì.
Na'am.
Ẹlẹ́kẹta. Ẹlẹ́kẹta.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run sọ fún ànábì Musa.
Alayhi salatu wassalam.
Salatu wa salam.
Ọlọ́run sọ pé wọ́n zakirihum bí ayyamillah. Zakirihum bí ayyamillah.
Bi ayyamillah.
Zakirihum. Lọ́pọ̀lọpọ̀.
Allahu akbar.
Kẹ́kẹ́ zakirihum wípé rán wọn létí, máa rán wọn létí nípa àwọn ọjọ́ Ọlọ́run. Sọ́tù Maida verse 20. Chapter 5 verse 20.
ولقد أرسلنا موسى بآياتنا أن أخرج قومك من الظلمات إلى النور وذكرهم بأيام الله إن في ذلك لآيات لكل صبار شكور.
Verse kí nìyẹn bẹ̀ yẹn?
سورة إبراهيم verse 5.
Verse 5.
Okay. Sọ́tù Ibrahim. Okay, Quran chapter 20 verse 5.
آمنكم الله.
Zakirihum bí ayyamillahi, rán wọn létí nípa àwọn ọjọ́ Ọlọ́run. Àwọn ọjọ́ Ọlọ́run. Kí ló tọ́lọ́run tún lọ́jọ́, kí ló ẹ̀fọ́jọ́ ṣe?
آمنكم الله.
Àwọn mufassirun, gbogbo àwọn àbáṣe tó máa ń ṣe tafsir, àwọn tó máa ń explain ní àyà Kùránì fún wa, gbogbo wọn sọ pé ayyamillahi, the days of Allah refers to those days in which Allah has bestowed favour upon the nation.
Anakum Allah.
Nítorí wọn bá ṣàánú ayé tó fi kíní kan ṣàánú ayé, àwọn ọjọ́ Ọlọ́run ni. Níjọ́ tí Musa ń kó àwọn Bani Israẹla tó kún ọgbà àárín omi òkun, tọ́lọ́hún pa wọn rẹ́ tó pọ̀ ta wọn rẹ́, ayyamillah.
Na'am.
Níjọ́ tí Yunusa tẹ́jà pọ̀ kalẹ̀, ayyamillah.
يا الله.
Níjọ́ tó ju Ibrahim sínú láti náà òjò, ayyamillah.
Ya Allah.
نعم الله.
Níjọ́ tí Anabi Ibrahim fẹ́ pa Ismaila yẹn ti ẹ̀hàn ó ti di ayyamillah iléyà, ayyamillah.
Ma sha Allah.
Gbogbo anabi Ọlọ́run níjọ́ tọ́lọ́run fi tó pa ìjọ Lúùtù rẹ, ayyamillah. Ìjọ tó bá ti dára, ìjọ tó bá ti dára ńlá ló máa ń pè láwọn ọjọ́ Ọlọ́run.
Na'am.
Ayyu ayyamin yajuzu an yakuna yawman la min yawmi allazi wulida fihi sayyidul wujud.
La ilaha illallah. Sallallahu alayhi wa sallam.
Nínú àwọn ọjọ́ wo ló jẹ́ ká pè lọ́jọ́ Ọlọ́run ju ọjọ́ tó bá nẹ́bì lọ?
Sallallahu alayhi wa sallam.
Ọjọ́ wo?
Anakum Allah.
Ọlọ́run tẹ̀ sọ fún Musa pé zakiru bí ayyamillah, máa rán wọn létí, ẹ máa rìmẹ́mbà. Tàbá rìmẹ́mbà rẹ̀ pẹ̀lú bíbí rẹ̀.
To.
Ẹ rí pé ní lónìí bàtí akabúdà tán, mo kàn bọ́ síbi alambi sáré ní mọ́lìdì takarana bílímù tají.
Maulidi. المعتدي أسنى لسيد حبيبنا المبجلي
Alambi sáré mọ́lìdì, welcome the month of Molid. Zakarana bílímù tají, the month that make us remember that guide.
المعتدي.
Ọjọ́ oṣù tí máa ń jẹ́ ká rántí ànábì, ayámìlá.
Na'am.
Bí a tó bá ń pè mọ́lìdì yẹn, àbí ká máa pè ní ayámìlá yómìlá, bóyá àwọn ní sọ̀rọ̀.
Anakum Allah. To.
Zakiru bí ayámìlá, ayyu yawmin afdalu min hadha al-yawm. Ọjọ́ wo ló ti rí ìlọ́nà àwọn ọjọ́?
Ọjọ́
Imam Suyuti
رضي الله عنه.
Yálà ta'ala ni.
ó ní yawmul lazi wulida fihi sayyidul wujud afdalu min kulli ayamin walau kana laylatal qadr.
الله أكبر.
La ilaha illallah.
Ó ní gbogbo ọjọ́ tí gbogbo ọjọ́ kúrò láti kọ́ ni, ó ní kò sọ́jọ́ tá a bá lẹ́ Muhammad, ó ní torí bá náà tí ò bá wá àní mọ lè láti kọ́ lawla al-wasit la zahaba kama qila al-mawsuf.
صلى الله عليه وسلم.
Allah.
Tí ò bá sí that cause, àní rí effect.
Na'am.
Without pandemic wá fún ọ̀bí ayé náà yẹ kúrò lè lè kọ́
La ilaha illallah.
ẹ mọ̀ yìí tí ò yé ayé pọ̀ gan ìmọ̀ ní dá wàhálà yìí rẹ̀.
To.
Ẹ jẹ́ sọ kí ní kankan pàdé lẹ́yìn mo sọ ní láti kọ́ di ìta ṣe last láti kọ́ di mo fẹ́ kó kálukú kákan wà very sincere. Are you so sure that tó o bá fi gbogbo òru sùn Nàìjíríà, you will have the opportunity of having a contact with the letter kọ́dẹ̀?
To. Are you sure?
Kò sùn rárá yìí tó gbogbo èèyàn náà fìlà náà ní gbogbo òru látago 6 dago 6, látago 6 rọ̀lẹ́ dago 6 àárọ̀, every day lọ́jọ́ mẹ́wàá last yẹn. Are you sure? Wàláì tàláì tó wáyé pé yìí mo bá kìlẹ̀ lórí, I'm not sure.
To.
يا الله.
Because the láti nǹkan ẹyọ kan ní ìwà ní ọdún.
Ẹyọ kan ni.
Táìmù tá a wà lọ́sàn-án lálẹ́ yẹn, àwọn kan wà lọ́sàn-án. Táìmù tá a wà lọ́sàn-án, àwọn kan wà lálẹ́. Àmọ́ bóyá ẹlẹ́ tí wọ́n lè láti kọ́ yóò bọ́ sí náà. What are you saying?
Anakum Allah.
أنعم الله عليكم.
Àwọn tí wọn sọ fún mi o.
To.
Bàtà àti àti kọ́ dìrì láti ṣe ní sáwé nírọ̀lẹ́ alẹ́ alẹ́ náà kúrò ní òní ó mọ̀ fáwọn kan wà lóru táìmù ìwé ẹ̀mọ́ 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 ara yín kiri.
La ilaha illallah.
Àwọn kan wà lóru òru yẹn tí wọ́n là ń bá wọn ṣe lọ́wọ́ yẹn lẹ́mọ̀ wọn láti bá yín.
Radi Allah ta'ala anhu.
الله تعالى.
Allahu akbar. Anakum Allah.
Kí ni dààmú wa?
To.
Àwọn kọ́lá kọ́lá wọ́n ṣe kọ́lá kọ́ àgbàdo ni.
Náà bá kiri. To. Anakum Allah.
Zakiru bí ayamillah, rán wọn létí nípa àwọn ọjọ́ Ọlọ́run ọba.
Inna fi dhalika laayatin likulli sabarin shakur.
Inna fi zalika la ayatin likulli sabarin.
Shakur. Inna fi dhalika laayatin likulli sabarin shakur.
Níyànjú ẹ̀ o, níyànjú ẹ̀ tán sí.
Ma sha Allah.
Àwọn afá béèrè pé kí ni jẹ́ bídíà?
To.
Kí ni jẹ́ bídíà? Ní tá a bá rí antecedent ẹ̀ ni, tá a rí kíní kan tó ṣẹlẹ̀ tó jọ ọ́ rí, kí ni jẹ́ bídíà yìí?
Tó so mọ́.
Number one ni pé sọ́wọ́n bẹ́ẹ̀ nẹ́bí wọ́n bí
Gbọ́rí.
الله عليه وسلم.
ọ̀kan mi. Wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló tó ń gbàgbé àná tó ń gbàgbé Monday onítorí pé jọ́tọ́ bí mi nù. Ẹ dákun, ó dàbí sẹ́yìn.
Ó di méjì.
Ìmọ̀ Mùsùlùmí sì tẹ̀sán fún wa pé ànábì tuntun ẹran gbà, ó tún ẹran léya, ẹran súná pa. Tí ẹ bá tẹ ẹran súná pa nísìnyí tó ní ìjọba ẹ̀dẹ̀ mo pa ẹran, kí ni birthday Kò sí nǹkan mi tẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ṣe ẹ̀fún ló kọjọ́, kò tí ì ní orúkọ àkóṣe ní orúkọ.
La ilaha illallah. Tọ́, kò tí Na'am.
The same name. Tó ẹgbẹ́ bí ẹ̀yẹn ànábì tó wá ti pa ìgbà tó pẹ̀ ní wá ní ìjẹ́ mọ̀ mọ́tò mọ́ o.
Tọ́.
Nǹkan mi ní ìtumọ̀ jẹ́ ó pa súná mi. Bó ti ẹran tó pa níjọ́ òun látàgbà tó ti sọ súná ẹ̀ tó ti jà lẹ́bì tán, ẹran yẹn ẹran birthday ni.
Tọ́. Sallallahu alayhi wa sallam.
Ànábì wá sí ọwọ́ aṣọ àdìsí kan fún wa.
Sallallahu alayhi
Àdìsí yẹn mọ́ ẹbí yanjú ọ̀rọ̀ bíbíà.
الله عليه وسلم.
Amina.
Mabtada qawmun. Ẹ dákun gbọ́ àtàkẹ́ òun fẹ́ kábàá mi gbọ́.
Na'am.
Mabtada qawmun bid'a illa naza'a Allah anhum min sunnati misluha.
Qawmun.
الله
Báyìí pé mo sọ fún Antania, ọ̀rọ̀ Ànábì yàtọ̀, Kùránì yàtọ̀, àdìsí kùrìsì náà yàtọ̀. Ẹ kàn ní language yẹn yàtọ̀, lágbára náà ní gbogbo ẹ̀kọ́ lẹ́tọ̀ wọn ní pé ó yàtọ̀ sáà ni. La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Èèyàn kan ní sísọ mẹ́tẹ̀ẹ̀ta kò sì dàrú. Mabtada qawmun bid'a táwọn ẹ̀jẹ̀ kan English ẹ̀. When a nation invents a bid'a, majtama'a qawmun bid'a.
Na'am.
When a nation invents bid'a, illa naza'a Allahu anhum min sunnah misluha. A similar sunnah is extinguished.
Na'am.
Tí tó bá fi lè sanna bídíà mi kan, tí wọ́n ṣe bídíà mi kan, súnà tó ju ẹrú bídíà yẹn, ó lè pé súnà yẹn parẹ́ nù. By celebrating Maulid, kó wá sọ bídíà súnà tá a parẹ́ fún wa.
La ilaha illallah.
Nítorí anábìsí criteria táàbù lọ pé kí ní bídíà yẹn lè ṣe bídíà. Mabtada qawmun bid'a illa naza'a Allahu anhum min sunnati misluha.
Allah.
Criteria tẹ́ mọ̀ pé eléyìí bídíà, eléyìí ṣe bídíà. Ó ní pé nǹkan kan tó bá jẹ́ pé bídíà ni, a rí opposite ẹ̀, which is sunna tó ti wó ní bídíà yẹn fi gbọ́dọ̀ wá. Kí ni bídíà tá a wó by celebrating Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Kul hatu burhanakum in kuntum sadiqin. Ẹ mú proof yìí wá if you are really saying the truth.
Tọ́.
Hatu burhanakum.
In kuntum sadiqin. Anakum Allah.
Àbá àkànṣe tíra kan, ó ní aza burhanuna. Nínú àwọn oní àkídà yìí náà, àwọn oní àkídà yìí náà lákìdá, gbogbo náà lákìdá. Nínú àwọn oní gbogbo aládàádálẹ̀, nínú àwọn aládàádálẹ̀, ó bá ṣe aza burhanuna. Tẹ́gírí ọ̀tọ́lọ́hun ọba dáadáa, ó fẹ́ràn, ó wá padà rí òótọ́.
Anakum Allah.
Ó wá ti ṣe tíra mi, ó ní burhanuna sababu kufranina.
Allah.
Ó ní àwọn púpù àti ìyàtọ̀ àwọn olójà ayé àgbẹ̀bẹ̀ rí o.
Allah.
Ẹ̀wọ̀n wọ́n ń ta ayé ni, wọ́n fẹ́ gbàyé, wọ́n fẹ́ yọ the spirit from the rituals. Irun ni
Tọ́.
ṣe pé bá ṣe máa ń kírun náà ní dáàbò bẹ̀rẹ̀ ni.
Na'am.
Tí àwọn kékeré bá kírun báyìí tí mo dẹ̀ mọ̀ pé bí yìí ṣe kíbílà yìí ń kírun. Tí bá ṣe báyìí tí mo kí náà bó ṣe ń kí tí mo dẹ̀ kírun tí mo dẹ̀ mọ̀ pé kì í ṣe kíbílà yìí ń kírun.
Na'am.
Until tí bá fulfill condition ìrun tán, àfi tó wáyé pé out of ignorance ni mo fi kírun yẹn bẹ́ẹ̀, Ọlọ́run wà sọ pé kò mọ̀ ni o, àbí lórí ìrìn àjò tí ò dá kíbílà mọ̀. Ok, tí bá dá kíbílà mọ̀, tí bá bẹ̀ sí ní ṣe báyìí ń bò mí báyìí, ó mì pé mo èmi náà mọ̀ pé nǹkan ni kí n ṣe exercise.
La ilaha illallah.
Ìyẹn mì ní pé gbogbo iṣẹ́ ànábì ti parí ẹ̀ pé innamal a'malu binniyya wa innama likulli imri'in ma nawa.
وإن كان مدحا للنبي كباهرا
Tó bá jẹ́ pé táwọn bá ṣe mọ́lìdì lọ́dọ̀ tí wọ́n ti sọ pé ànábì ìjọ Ọlọ́run lọ nìyẹn, bí bá nìyẹn tí wọ́n nìyẹn. Táwọn bá ṣe mọ́lìdì tó pé tàbí ṣe ni pé káfí lè fẹ́ràn rẹ̀ sí, káfí lè jẹ́ kápá káfí sàṣà láti fún kọ́lọ́run tún kí ànábì sí, ó bá nìyẹn tí wọ́n nìyẹn.
صلى الله عليه وسلم. وإن كان مدحا للنبي كبائرا فأنا ذا من خلف كفر وبدعة.
Kúlù ẹ̀sìn ní mímọ́ lọ́dọ̀ ìfàyẹ̀ sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Ẹ dákun, on this note, a rí pé Sí proof kankan. Ní ìfẹ́ dárúkọ ọ̀kan náà àwọn ṣé wọn àfà méje péré làwọn gbà pé àfà láyé.
Na'am.
Gbogbo àwọn àfà, gbogbo àfà, gbogbo àfà tani, gbogbo àfà ìlú àlùmọ̀lẹ́ Muhammad, irọ́ ni gbogbo wọn. Lẹ́yìn alábì ibi tẹ́lẹ̀ bá pọ̀ sí ibẹ̀ lọ́lọ́run bẹ̀.
Na'am. Ibẹ̀ ni.
Àwọn ọ̀pọ̀ wọn tó nǹkan.
La ilaha illallah.
Ní lẹ́yìn ìdí àràbà, mọ́ṣáláṣí jímọ̀ méjì wà ní lẹ́yìn, ọ̀kan Izalatul Bid'a wa Iqamatus Sunnah, ọ̀kan Alul Faida.
Tọ́.
Ẹ ti rí èmi àmọ́ kírun ní mọ́ṣáláṣí àwọn Alul Faida yẹn, ibẹ̀ ni mọ́ṣáláṣí ìsàlẹ̀ kírun níbi àwọn tí ń sure, I'm not sure of that, I'm not sure.
Anakumullah.
Èmi àmọ́ kí jímọ̀ mi bẹ̀, kódà àmọ́ kírun mi bẹ̀, mo gbádùn wọn gan. Ẹ mọ rí sì ti máa fi kírun bẹ̀.
Na'am.
Mo kanu àdìsá nípa Muhammad pé àwọn sàábé tó bá ti mú kọ́ àárọ̀ tán nílé, tó bá ti kásùbà tán, wọ́n padà lọ lọ́lọ́ mú kọ́ àárọ̀.
Sallallahu alayhi wa sallam.
Tó bá ti wá mú kọ́ àárọ̀, wọ́n gé kanna, wọ́n gẹrun, wọ́n múra wọn lọ jímọ̀ nù, wọ́n wá dúró mọ́sálásí títí jímọ̀ fi dé.
Wọ́n mú kọ́.
Nǹkú rìpọ́tì sẹ́ni kankan kí èmi náà ti wọ́n lọ jímọ̀.
Tọ́.
Èmi wá lọ tí bá ti mú kọ́ àárọ̀ tán o, aago 11 èmi àmọ́ dé jímọ̀.
La ilaha illallah. Àwọn ìjùmọ̀.
Ìwà wà mẹ́ títí tá a fi kí jímọ̀, ìwà mẹ́ fi kí àlásàrì bí wọ́n ṣe yẹn.
Tọ́.
Tí bá lọ àwọn mọ́ṣáláṣí ní àdúgbò wa, ìní rí àsìkárù mi ṣe tẹ́mi lọ́rùn. Támàlẹ́kùn támàlẹ́kùn, mi ò fẹ́ gbélé ìyá lọ́rọ̀ àwọn ọmọ ńlá.
Tọ́.
Ọmọ mi, èmi ò mọ̀ wọ́n. Ní ìrìnàjò kò ní jẹ́jẹ́ ọ̀gbọ́n Yorùbá alẹ́
La ilaha. Wọn àgbọ́ Yorùbá, èmi náà gbọ́ Haúsá.
àti pé àwọn náà gbogbo wọn, wọ́n máa tètè dé jímọ̀, wọ́n máa tètè dé jímọ̀. By 1 o'clock bẹ̀rẹ̀ ti full. By 1 o'clock ìyẹn bí 2,000 were present. By 1 o'clock wọ́n dẹ̀ máa kírun tù. Wọ́n kò mọ̀ ṣe eléyìí ní ṣe ṣàdálẹ́, eléyìí dàláìlú, eléyìí ṣe kìyàsù, eléyìí ṣe náfìlà. Bàbá kan sàtẹ̀sí bí rẹ̀ ọlọ́jọ́ ká lẹ́bi kìíní kan lù. Kí orí tó bá ti yan náfìlà mẹ́rin yẹn tán, yóò ti rí màsíkà tí wọ́n ṣe lẹ́yìn, ó tún ṣe mí.
La
Méjì ní ìwà ṣe kan tó kírun.
Allahu Akbar.
Ó sì ti dàgbà.
La ilaha illallah.
Sẹ́ni èmi dẹ̀ jẹ́ mọ̀, èyí ó ti gbádùn mi kámẹ́rà sí pé bí ìmọ̀ láìkí máa jókòó sí. Ẹ̀ eré àbẹ̀yẹ ni wọ́n jókòó ní wọn pé irú wàhálà wò lọkùnrin ọkùnrin fẹ́ pa ara rẹ̀ ní kí ló dé? Wọ́n wò pé tó bá rí èmi lọ pé kí ni ìwọ náà wá ń ṣe látàgò 11, aago 12 lòun sì tó dé. Ẹ mọ̀ gádé ìlú lọ́mọ ni pé júmọ̀ alẹ́ ká tètè dé jímọ̀, yín wá tètè lọ jímọ̀.
Na'am.
Allah.
Tẹ́tí má tètè wá dé jímọ̀ yẹn, yín wá máa rí ìmọ̀ náà. Tó bá tètè dé jímọ̀ ní ìmọ̀ kí ni káwọn tó ń pè ní hálù, ẹ sọ bẹ́ẹ̀, hálù ní tasawuf, ìṣesí ọkàn.
Halu.
Bá ṣe wà ní ìsìn, ìṣesí ọkàn wá yàtọ̀ síra wọn.
Allah.
Ẹlòmíì ó fẹ́ràn tá à ń ṣe yìí o, ṣùgbọ́n ìmọ̀ ọkàn rẹ̀ àìsàn yìí wà ń bẹ̀.
La ilaha illallah.
Ẹlòmíì kò fẹ́ràn tá à ń ṣe, ẹlòmíì kárí mi ni. Àwọn hálù, the positions of the heart.
Na'am.
Mo fẹ́ kàn try things for you.
Tọ́.
Kò wo irú, mo fẹ́ wo bí àti yóò ti rí. Jimá ńláńlá wà lọ, ó kàn rí pé the first five tó kọ́kọ́ dé jimá jọ ìwọ ló débẹ̀. Ó wà náà first five.
Na'am.
If you are not the first, you are the first, one of the first five. Jimá wà padà kún wá di thousands. Kí ló, how do you feel?
La ilaha illallah.
Kí ni ó ti mọ̀? Ẹ lọ lè tọ́ o, ó dùn gan ni. You have that special feeling.
Àá mo tètè dé.
Ń tètè dé kọ̀.
Tọ́.
You have that special feeling pé why me? Ibẹ̀ wọn ni why me ti tọ́ sí. Ó ṣe wá jẹ́ pé mi ló rò ó eléyìí.
Anakumullah. Anakumullah.
Torí ó kàn ní pé wọ́n dé bá mi, eléyìí dé, ó dé bá mi, eléyìí dé. Ó dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan láyà àzúbò láti ní mi yìí mi sọ́kọ̀ lágbára sí.
Tọ́.
Kí ni kan ò lọ, wọ́n máa kọ́ kalẹ̀. Wọ́n ti kọ́ kalẹ̀ pé òun ló kọ́kọ́ dé.
Tọ́.
Lọ́bàjọ́ bàbá Ṣéwù Abdulrahim, bàbá oníwàsí àgbáyé.
Radiyallahu anhu.
Wọ́n ní tàbá wọ́n kà àdìsí wọ́n ní Jímọ̀ wọ́n fẹ́ ẹlòmíì ládàá fún mi, ẹlòmíì ládàá màlúù, ládàá àgbò, ládàá ewúrẹ́, ládàá òbúkọ, ládàá adìẹ, ládàá ẹyin, ládàá ẹlòmíì èkó ẹyin.
Màlúù, àgbò, ewúrẹ́, àgùntàn. Tọ́. La ilaha illallah.
Àdájà ti kí a ti ṣe ládàá yẹn rí. Bàtà wà lè kéwú, ọkàn tó lè jùlọ yẹ ọkàn ọmọ ilé ọmọ ẹlẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ ni ó bá jẹ́ kéwú ní kéwú ẹ̀kan wa máa lé. Bàṣírù retí pé ojú lọ́ọ́ ti calculate ẹ̀ 6 minutes ní láti ní ẹ̀jẹ̀ lábìrin dé
La ilaha illallah.
sáfù lílà láti pé oṣù àgbígbà kankan tó kàn wá. Ọkàn wá dẹ̀ lé ayé bàtà tó sọ wá sí ọtún sọ wá ọsọ àìdísì fún wa láyé gbé rẹ̀.
Ẹ dákun, kí ni gan ìbí?
La ilaha illallah.
Ọkọ̀ ọmọlé ọmọ akẹ́kọ̀ọ́ bí ṣe dádì akíkalẹ̀ pé ní irọ́ ni. Ọ̀n tìgbà tọ́lọ̀ bá fẹ́ ṣàánú yàn. Káwọn máa ń yẹ ìṣúra sọ́dọ̀ orí Islam. Tọ́lọ̀ bá ṣípayẹ ọkàn yẹn sínú ìgbà fún Ọlọ́run náà pé okay, there is wisdom nínú nǹkan tá à ń dábì sọ.
La ilaha illallah.
Nítorí kí n lọ bí ọ̀rọ̀ Jímọ̀ ni pé